Seems as if you're going to be a very beautiful lady.
Okay, hold on, hold on.
But just tone down.
Is it good? Is it better now?
See, I want you to be talking like this.
Is it better now?
Wait, just wait. I want you to be talking like this, like, okay, you know, what they do, you know,
Like I'm in the bedroom. Are you kidding me?
leave all those. This is 2026, so leave all those things. This year, just talk gently. Eh? We go hear you. You must not go that route. Hmm? Don't go to the highest octave.
Is it better now?
So you understand?
Is the voice go down now?
Go, oh my God, go. This is the kind of voice I want to hear for this platform this year.
You see? Okay, supervise.
Hmm?
It's the volume.
Now this one I alive.
It's my volume.
No.
Super.
It's not the volume. It's not the volume only.
It's the volume.
Oh. There is something attached to that voice that look like.
No, I swear to you, I reduce the volume now. I bring the volume down.
Wait, Mama. There is something attached to that voice. Hmm?
I decrease the volume.
That look like. Okay.
Ah! It's well.
God, you see this year, just calm down, just tone down. My enjoyment year. So as this year dey like this year, we go dey look for justice at the same time.
Mm.
Calm your nerves. Just calm your nerves. Oh, let me ask you a question. Since this is the inception of this justice, all the shout, shout, all the wailings, all the calls, all the abuse, every where has it led us to?
Mm. Mm. Mm-hmm. Mm. Nothing.
Hmm? Nothing.
Absolutely nothing.
So what exactly have we achieved with those things? What have we gained?
Nothing.
Hmm? Instead, you go shout, shout, you go get a headache. Oh. And person when you dey even dey shout, go still go do two sum, do three sum, you don't finish. Hmm? Maybe you are person dey fight, but that person when you dey fight, when you dey call, as you dey shout your shout, the person will still go back here.
Yeah. Me, I will never blame the government. I will never blame the government not passing justice for Mohbad.
So that's why I told you just calm down.
Taylor, I will never blame the government, Taylor.
Yeah, just calm. This year, tone down.
Taylor, I will never blame the police.
Hmm?
I will never blame the government.
Just tone down. Just calm down. This year, Mona, calm down.
No, Taylor is just there crying profusely that I have to. I'm not blaming the government.
Leave Taylor, Taylor now, leave Taylor, Taylor now, my guy. You know waiting.
Bring your evidence.
Just leave Titus.
Bring your evidence. Then I will help you to blame the government.
Leave. Madam, I say leave Titus. Just leave him alone.
If you don't bring evidence, no blaming of the government. Go and bring your evidence, and I will blame the government.
Loretta, Loretta, just leave Titus alone. Hmm? Leave Titus alone.
Now, after you people mess up the justice, now it's the government you want to be blaming.
Hmm?
We will not put our frustration in the government.
No.
No, never.
Mm-mm. The government, wait.
The government have done their own finding. They have identified the nurse and spent it to go there for Mohbad buy. If you're not happy with the decision of the government, it's up to you to go and work hard and get the government evidence.
Wait, madam, you are confusing me.
People.
You say you don't want to blame government. What exactly has government done in this case, if I may ask you?
Exactly. Okay, let me tell you what the government has done. They have gone to investigate.
Yeah.
They went to the property. They saw a shrine. And the nurse accepts that she is the one that injects Mohbad to buy.
Okay. Okay.
If the nurse did not accept,
Well, in your own view, did the government do right? In your view?
well, okay, you just tell me one thing I should blame the government for.
You are not. You are using question mark to answer my question. In your view, with all of this, did you think the government has done right?
Yes. Mm. I will say halfly the government have not done right.
Loretta, Mama, you doing beautiful.
Halfly, the government have done right.
Okay.
Halfly, the government have not done right.
Okay, athlete.
Let me tell you, let me describe the half and half. So, are you ready to listen?
Okay.
Okay.
I'm with you. I'm with you 100%.
Halfly, government did, when they saw there was a situation of murder, they step in, they did their investigation, they find out,
Hold on. Can you repeat that? When the government see that what?
when the government find out that there was a spying, a murder case, yes, they stepped in, they did their investigation.
Okay. Okay, continue. Continue. Just continue.
Wunmi came with a different narrative. Prime Boy came with his own narrative. Different people coming with different narrative. Eventually, the narrative, whatever story they have given, their evidence in the police station, keep pointing direction to the nurse. Yes, and then the government takes steps to arrest the nurse. After the government have arrested different, different individuals, end up arresting the nurse because all of them in the house are pointing fingers on the nurse. We forgot that even the 15 people in the house, they point fingers on the nurse. Even the wife point fingers on the nurse. Even the Baba as well says, yes, he met the nurse there.
Let me ask you a question, Mama. Let me ask you a question. Okay, Mama, I want to ask you a simple question, and I want you to analyze this question for me to the best of your own ability, ma.
Mm.
Okay? Let's say, for example, It will never happen to you in the mighty name of Jesus. Inshallah, it will not happen to you. Let's say somebody close to you.
No, don't even use me as an example. Use someone else.
Okay, yeah, that's what I'm saying. Let's say somebody close to you, but not you in Jesus' name. Okay, let's say, okay, not even so.
Not even someone close to me.
Okay, I just want to, yeah, let's say in this case now, for example, the person is ill and healthy, nothing happened.
Mm. Mm.
The mom, the dad, they saw him on Friday, Saturday, and everybody went their own separate ways. And this boy probably went to a show on Sunday, had a nice time from Monday, no, from early Sunday, the boy was okay. The evening, jiggling, buggling, and all of those things. He went on stage at night. You saw the show. He performed very well. Nothing happens to the boy. Okay, in between that wee hours of the night till morning, and the next day, calls, people said they call, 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 and the boy didn't respond to their calls. So Monday, nothing happened on Monday, according to what we were briefed and what is in the public space. On Tuesday, you just said that, okay, this person don't buy, like that. So, blah, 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 blah. Fast forward to, let's say, 2-3 days after that buy, things were just going like that. In your view, if it was somebody very close to you, how will you feel? What will you say? With the whole of everything that has happened around there.
Look, supervise. If I my, let me use my friend as an example.
Okay, Mama.
If I go to my friend's house, yes, I saw that they called me and says my friend is dead, and I went to the house and I saw my friend really, really is dead.
Okay. Yeah. Yeah.
The first thing I will do, I will ask question, what happened? They will say it's the nurse. I will hold that nurse, eh? That nurse will never leave until police come. And then I will instruct them to take the dead body with me and them and the nurse. All of us will end up in the police station. And if the police department, if we went to the police station and they refused to attend to me when they already made allegation that it's the nurse that injected my friend to die, and then I went to the police, they didn't do anything.
Hmm.
I will go to the next police station, the one that is headed, because they have different police division. If you go to the local police station and they don't attend your case very well, you can take it to the next level police station.
Okay, let me, Mama, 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 Mama.
You will carry the dead body and go there.
Yeah, I know, Mama, calm down.
Mm-hmm.
Okay, just calm down. Just calm down, Mama. Now, you see, according to what we heard, when the whole issue happened in that house, they actually went to a police station. But when they get to the police station, there are some things that they wanted from the police and it wasn't given to them.
Exactly.
Okay, now is it their fault that, okay, Baba Mohbad was in the station and what Baba was looking for wasn't given to him? And this man from day one, sure you understand, stick to this same point. He has not changed that story.
Can I ask you this, supervise? We are chatting.
Go ahead, ma'am.
No, we are chatting.
If you, yeah, yes.
We are chatting. Before I will lost my thought.
Okay, go ahead.
When you talk, I respond. You respond, and we go like that. You go to police station.
No, that's absolutely fine with me.
You went there. The police refused to give you.
Okay.
Police had a phone call that you should not come up. The police said, the police said they should not give report.
You should not be giving the police report. Okay.
Da, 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 da. Me, if it's my, I will sit down with the dead body.
Okay.
All of us will sit in that police station. The dead body will be smelling in the police station there with the police there in there with the dead body.
Mm.
They will tire for the case. They will now find solution. And I will do the video of the incident of the recording of the police officer saying that we cannot give you police report, we cannot give you all these are the things I will use to fight in that particular police department station.
Okay.
And then I will now go to the next police division, which is higher than the local one.
Hmm.
I will now present the video call of that particular police officer who refused to give me police report to enable me take the dead body to the mortuary. I will not fight. I will not do that video recording of the police so that the police will not deny tomorrow that he didn't say so. After doing that video recording, I will now carry everybody to the next higher divisional police station, go and present the dead body and then put it there. Remember when Fela mother died? I think he carried the dead body to the police station, a bit to the Dondon barrack. Say they made they chop the dead body now, the head, all those stuff. I would have demonstrated all those action because that's how you do when you want to get justice. You can't just sit quiet there and expect justice. So we should not be looking.
Okay.
You are blaming the police.
Yeah, you said we should be.
You should be blaming the family.
You said we should be talking. Yeah, we said I understand your side. What you say is that a lot of action, like Nollywood movie, and should have been displayed I get your point. You are very, very right. Like, Baba should have stayed there. He shouldn't allow anybody to go, right? And he should have gone to another station. But you see, this thing, I will say, I'm not advocating for Baba, oh, don't get me wrong. Oh. We are only having a chit chat now. So let's say this thing happened that Baba is in a horn of a dilemma. He couldn't even remember phone. You understand? If I'm going to listen very well, there was a particular time that we were told someone was trying to make a video inside and it causes some stuff. Like they said, "No, no, no, don't do this, don't do that, don't do that." And they collected the phone, blah, blah, blah. Then, now let me say, let's say probably there is a lot of things going on that is not known to you and I. And that day they go to that place and maybe a higher authority or somebody called, Called and they said, "Okay, don't give them this thing." And it wasn't given to them. And mind you, you made mention of someone. What if that person is loaded? You know, you and I are Nigerians. We grew up in Nigeria, wherever we might be now, but we still grew up in Nigeria. You know how the system works in Nigeria. Okay, let's say this person, you have money, you can do and undo. You can go to any length, you can do anything. Sure, you understand. But when you are not loaded, when you don't have money, yeti yeti, when you are not loaded, you know how Nigeria system can be to you. Nigeria system is not favorable to you if you are not loaded. You know what I mean, right, Mama? But when you are loaded, even if you are not that well connected, but the fact that you are very, very loaded, you can buy your way out from a lot of things. Your right will be your right. Your wrong might even be your right when you are loaded. You know? But when you are not loaded, you know how it is now. So sometimes, yeah, the man may want it. I'm not speaking for him, oh, don't get me wrong. Oh. The man may want to do some things.
Oh, it's okay if you speak for him. I can't be really bothered.
No, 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 no.
Me, I'm not. I don't care.
Yeah, hold on, hold on.
I have freedom of speech.
We're just having a chit chat.
I will say whatever I want to say to my own understanding.
Exactly. No, let's say that the man wanted to do something, but the man is incapacitated. He's not financially buoyant as of that time, so that he can do the needful, the way he's supposed to even, maybe para, and say lie, lie, never, blah, blah. I'm not there. Oh. Mama, how you doing, beautiful? I'm not there. So I'm just saying, maybe or maybe not. Sure you get. Now you are not there, I'm not there. So this issue is like maybe or maybe not. So we don't know. You are not there, I'm not there. So now let's remove that from your own logical view. I key into your own analogy as well. Like maybe more should have been done. Like the nurse, they shouldn't have allowed the nurse to go that day. Okay, like, oh, you gave my son injection, my son buying through this. Is that what you're saying, right? Or oh, you give my husband injection, you know they go anywhere. Like no, you're right with that one. Maybe they should have had more energy, more attitude, right? Yeah, that's fair. Okay, but now those things no happen that time. Nothing happened that time. We are where we are today now. So in your own view, from that time, long time ago to now, what do you think that can be done to still redeem all of this thing in your own view?
Okay. First and foremost, what needs to be done? Yeah. Baba Mohbad should focus on the 15 people in the house and request for phone forensic. Get, what's this called? Get private detective to step in. Get private detective to step in. Focus on the 15 people in the house. Focus on phone forensic. I'm not against DNA. DNA is for their benefits. The benefit the public is looking for is the main fire of Mohbad to face the consequences. We should not be blaming the police. Why we are because police, if you go to the police station physically now, trust me, supervise. You go to the police and say, "You people did not do your work very well in this case." They will ask you this question: "What have we not done well?" You will not say, "Ah, people are saying that is somebody in the house that buy Mohbad, is Wunmi that buy Mohbad, this person that buy Mohbad." They will not ask you, "Where is your evidence?" That is what the Nigerian police is going to be asking you. Do you have evidence of what you just said now? And then what we go, you're going to look stupid before the eyes of the police department you went to.
You look stupid before them because we are hearing hearsay is they had a fight in the house and they have this, this one happened, this one happened. Where is your evidence? If you have evidence, when the evidence is on social media, there everybody is seeing the evidence of how Mohbad died and how a confession of a video recording of who by Mohbad. And okay, let me give you an example. Every finger is pointing on Wunmi, Wunmi, Wunmi ló pa Mohbad. Let's say there is a video recording now of how Wunmi was saying that, ah, màá pa ẹ́ o, màá pa ẹ́ o. There was a fight. You saw the physical face of. Let me give you an example.
Who want to give you? Who want to give you the video?
Let me tell you what.
Wait, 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 Mama, wait. When you are saying something here, I want you to always put this word allegedly.
Yes, that's what I says.
Hmm?
I says allegedly.
When you're talking about, hold on, when you're talking about Baba Mohbad, put allegedly.
Okay, allegedly.
When you're talking about the wife, put allegedly.
Okay, let me use this word. Everything I say here is allegedly.
Allegedly. Okay, good.
Okay, so allegedly now is that
That is fair enough. Okay.
they now say Wunmi pa Mohbad, Wunmi ló pa Mohbad, Baba Liam ló pa Mohbad. You are shouting, shouting, shouting. You are not even making any effort to get that evidence.
But let me ask you this question, Mama. Let me ask you this question. Now, let's forget about the whole issues now. Let me ask you this clear question.
Okay, hold on, hold on, supervisor. Let me address this one. The switch. So you have to find evidence for the police.
Yeah.
Switch. Recall back, reflect back that the police have gone done their investigation. They have pointed the finger on the nurse. They have got the fire of Mohbad. If you are not happy with that, go and get them evidence. Come on, let's be reasonable here. For goodness sake. You see why my voice go louder? Let's be reasonable. This is just common sense, a very common sense. A B C D E F G H. This is it. Police they have done their investigation according to the witness statement and everything they got on their table there. That is the nurse. Everybody points, even the Baba Mohbad mentioned nurse as well. So everybody now point fingers on us.
Okay, hold on. Mama, Mama,
So wait, wait, this switch. If you're not happy with that, go and get evidence.
Mama, Mama, hold on.
You see the police will sweep into action. But when you don't have evidence, you want the police to go and look for evidence when they already have their evidence before them?
Mama, hold on.
How does that make sense?
Mama, hold on. So you mean now, yeah? We should, whatever the police say, we should follow, we should go with that line.
Exactly, Mr. Switch.
Is that what you're saying?
Sorry, no. If we look, supervise. If what the police have said, I have gone with that line, I wouldn't have been fighting for justice for Mohbad.
Yeah.
I won't fight for Mohbad.
Okay.
Because when we start hearing this, police have already done their own conclusion and their evidence before this Wunmi and the other people start coming out giving us different story. So for you to get the police to come back again on this case, you need to bring something for them to act on, for goodness sake. You need to bring something for them to now sweep into action because they already, the lies they told the police, the whole story they told the police, and if you are a police officer, supervised, you people came to you that is the nurse.
Yeah.
This was A say nurse, B say nurse, C say nurse, everybody say nurse. Baba Mohbad too say he see nurse there too, they give a pikin injection. But before then, something happened to a pikin. Okay, now, that's when we have the question mark. That's when we public now came and said, no, what about the burning? All those things. Bring evidence for the police to not change that evidence they have. We should not be looking at only police taking bribe, police take bribe, Baba Liam, a powerful person. We should look at how we should get Baba Liam and the Wunmi and the allegedly Baba Liam, allegedly Wunmi, allegedly. They put the allegedly everything. Eh?
So let me, do you, madam, Mama, Mama, wait, Mama, wait.
Maybe they look for them, maybe we look for evidence against these people so that police will act.
With what you say now, did you know Baba Liam, according to what you're saying?
Look, thank God when I'm start talking here, you have identified me as non-Yoruba person. So I am not Yoruba.
It's the way you talk, so that's why.
So how do I?
Yeah, I know.
Because Baba Liam will be allegedly, according to the finger they are pointing to the Oba, is an Yoruba man. And I've never one day even step into the kingdom he came from.
Okay, so that means that you know the father of the baby, right?
Why will I know him? I don't know any. I don't know nobody.
Okay.
Look, supervise. Come on, come on now. Look, supervise. You see this Baba Liam, they are pointing at one particular Oba that is the Baba Liam. I am telling you that I have never even one day meet any Oba in that Lagos state. Physically, any Oba.
That you would think that maybe I know one Oba, maybe that Oba is not, is that Oba they are pointing on finger on. The day I even came, let me tell you, the day I even came to Nigeria, when I traveled to Nigeria 2 years ago, they were talking about that Oba kingdom.
Which state are you from? Mama, Mama, which state are you from? Mama?
I refused to even near that area because of the impression, the way they talk about the way the whole thing is. Even it's so scary that you don't even want to go close to those environments. So how will I know the Oba there now? I'm just only saying the facts. The truth need to be told. Baba Mohbad, you says ọmọ àlè ló pa ọmọ yìí. You says that if they do DNA, you okay, make we dey wait for February now. E no far again. We go see the ọmọ àlè. You go bring her come outside now. If you no bring her come outside, that means to say we now reason why your family never join you to fight the justice, because you all have no what by your son. And when you talk like this, they will say you, they will call you anti-justice. For goodness sake, look at the account and name. Capital letter, justice for Mohbad. I am not a product seller or a businesswoman that I came to get a popularity to carry on business. I don't
Madam Justice, Madam Justice from hold on, Madam, Hold on, Madam Justice, hold on, hold on.
monetize this page. But the fact need to be told.
I told you earlier on, I said just calm down. Relax, just calm your nerves, okay?
Yeah, that's how I speak, supervise. Unfortunately, that's how I speak.
Okay, just calm down, okay?
Don't worry. We used to this kind of, we look at if I'm look I'm if I'm the little what I do in UK, regardless my job where I work, I support families who the system has one way or the other suppress or stand against not to achieve or get what their right is. Mostly when I mean those families, those vulnerable ones that could not, they don't have people around them to stand to support them.
I get you. Yeah, I get you.
I do that. I hate oppression. I hate injustice. Recently, sef, I nearly wanted to become a victim of oppressor. And when I start with this particular person, I say, look, I am the one, I'm one of those people who fight against injustice and oppressor. And then you think, you small boy now, you see, you there over in Nigeria, you want to dance party, you want to oppress me. And then when I start, the guy was begging when I was here controlling things over there. And I told him before we start.
Okay, now I get.
And I did, and I sort it out.
Okay, that is what brought you to Justice for Mohbad, right?
Are you understanding me? I sort it out and I was like, see, even me self when they fight against injustice, there's somebody won't call injustice me.
Wait, Justice for Mohbad, hold on, hold on now. Hold on. That is the reason why you came into Justice for Mohbad, right?
Yes, it's part of my passion. I hate, I stand, my part of passion is that I hate injustice.
Okay.
I hate seeing my country being oppressed, poor people for not getting their right.
Which state are you from in Nigeria?
I'm not going to tell you my state. That is my own personal, yes, because I stand against injustice.
Why?
I don't like being oppressed.
Okay, let me now. Hold on, hold on, Mama. Like me, I'm Yoruba.
It doesn't mean because I'm a one of those people who fight against injustice means that I will be blaming the police and the government if you as well.
Yeah.
Not like when some people will call me, some people will call me and say, look, this person has this problem. I'll say, have you wrote to them? They will say yes. You have evidence of the letter you wrote? Say yes. Okay, what was the reply? He said this. I said, okay. He said, I have called. I said, don't call. Keep sending email. These are your evidence. I advise, don't make phone call. Because when you go to court, it's going to be hard for the judges to look at the phone calls you make. But your email, you will print them out and file a paper, document, and show them, demonstrate what you have done to look for the whatever you need to do. So evidence is more important in any when it comes to court of law. The police, you see, so if you have evidence against them, even if they are taking bribe, but you have that evidence, they will back off your case now, no matter how you pay money. They will pull out because you have evidence, you will put it on their neck. It will hook them like this. They not get where to escape. So let's instead of we fighting, dragging, protecting Baba, protecting anybody there, let's look for evidence and put it on the police to revise the review the case.
Okay, Where this evidence? Where are we going to get the evidence?
Okay.
This evidence.
You will get this evidence through the 15 people in the house on phone forensic.
Okay.
These are the two main major things here. We should be look. That's why they came here to be distracting me so that I will be looking at the way they are calling me and then not focusing on why are you looking at, because if you look very well supervised, let's be real now. DNA go come positive or negative. Does that give us the justice?
It's not
Even if it's the motive, let's be real now. Why we not put the pressure?
On that 15 people in the house to tell us what really happened to this guy.
Justice for Mohbad, Mama, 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 justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad. Okay, I love the way you be talking since. Okay, on your own side, is there anything your, I don't know, maybe it's a company, maybe it's an organization or something that you work for, that those people deal with,
Supervise, supervise.
people who are bereaved?
Let me come up there.
Yeah.
I don't have a foundation. Okay?
I'm not talking about foundation. I said organization.
I don't have any business I'm doing.
I said organization.
Okay? I don't have any organization. I am just I'm just an individual who has a lot of friends that will call me and says, "Look, this person, you are very good in this field.
Okay. Okay.
You are very good in that field. Please, can you help me to advise my friend what to do? This is what they say to her. This is what is happening." And then if you are in abroad, if you are in abroad, supervise, supervise.
Okay, are you more or less like a counselor?
If you are in abroad, you will understand what I'm saying.
Yeah. Yeah.
Because of we here, our darky color, say it is the way they treat us. Some of us here, some of us don't know our rights. Some of us, when they just tell you say go.
What year did you come into the UK?
Yeah.
What year did you come into the UK?
Sorry?
Super vibe. Why you dey ask all this personal question?
No, leave her to answer.
Hey, come for
I'm gonna give her answer.
I beg hold on now.
this woman now.
You just say
This woman don try for you.
Super vibe.
only
Hey, leave
Super vibe.
if you know about
the case on
Super vibe.
where I don't time as I dey here, where
justice for Mohbad, please.
Super vibe.
I don't dey alright, where I don't
No, leave her answer.
Super
I don't
you just
vibe.
mind.
dey allow me.
Please.
Just dey allow me.
Super vibe.
Woman don try for this your
Me, I'm not ashamed to say
Suzanne.
platform.
that I'm fighting for people to support people who need help.
Super vibe. Super vibe.
Yeah, Mama, you do.
I want to engage Justice from Imole for a little bit.
Yeah.
Can I engage her for a
Susie
Oh, I
little bit?
Empire. Happy New Year to you.
dey drink where I dey. Allow me now to this
No, no, no.
Ah,
come again.
No, no, no. I have a limit time.
supervisor keep on whining. I dey see you don't whine the woman tire.
I just have a short time. I have a short time.
The woman don try to answer a lot of your questions.
No, leave her make it do it. Now
No, no, no,
Yours.
my body, you won't do your
no, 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 no.
Ah, clap for the woman, jare.
FBI. Nigeria FBI.
Ah, now one for you, super vibe. Hey, I been there on the comment section. I even come out the network making down again. The woman dey talk, talk. Hey, hey.
Super vibe.
Jesus Christ.
Let
Yes, I'm with you.
me ask Justice for Imole, Happy New Year.
Happy New Year, madam.
Yes.
Just for money, I salute you, madam. Yeah, you number one, I give you gbosa, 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 gbosa.
Hold on, sir. Hold on, sir. Let me ask, please.
Thank you so much.
Gbosa, you represent Mohbad, number one.
Thank you.
Nobody here, nobody. You are not representing anybody here than Mohbad.
Ajay for life, they go hear the truth. Ajay, they go hear the truth. If they not like the truth, they go ask transformer.
Yes, I love that. That's what I did also yesterday night, one platform. I give them back to back.
I beg, make a talk now, Mr. Hela.
Me run go here.
Make a talk, I beg.
I dey here kampe.
I dey here before you.
I no run. Yeah,
Haley, Haley.
I did your back, Gary.
billions I dey here. Don't run nowhere.
Carry go.
Okay, Justice for Imole.
Exactly. Yes, madam.
I have a few questions for you.
Go on with it.
I've been listening to you for over an hour now, right? The reason why I come up, I've choose January, February. I've choose it to not speak on justice for Mohbad. I'm giving the opportunity.
Sorry, you know why I'm laughing? You know I'm laughing, Susie. I'm like you too.
Yeah.
I have choose that February as well, waiting for no for their result to come.
Yeah. Yes, because I'm waiting on the people who is working on it right now. Let me see the outcome of what they are going to come up with. You understand? You know.
Exactly.
Supervisor, somebody is trying to mute me, please. I don't want to be mute, please. Now, my question for you, the reason why I came up, right? Number one, why? I'm going to ask you this question and I need honest answer.
I will give you honest answer.
If the government is not ready to do thorough investigations on Mohbad's case, why do they exhume Mohbad's body? That's number one. Because I can see you are saying that the government, the police has done their work. And I've heard you.
Susie, Susie, sorry, Susie, sorry. Can we do it like this?
Yeah.
Now, number one question you asked me. Let me answer you so that I don't forget it and then bunch it all together. Will it be helpful so that we can engage well?
Okay. Okay.
So the first thing you said that the government, why?
Okay, go ahead.
See, can you repeat that first question again so that I can just address it and go for the second one?
I say if the government is not ready Okay, to do investigation, 100% investigations on Mohbad's case. Why do they exhume Mohbad? That's number one question.
Okay, so let me answer you now. Susie, one thing you should know, I'm not the government. I hope you know that. And I am not in Nigeria. So I will be able to know what is on ground, why the government is behaving this way. And that is the reason me and you are here today. If the government properly did what they need to do as they exhume Mohbad dead body out, we wouldn't have been here shouting for justice for Mohbad. So that's why we are standing
Can I try to answer him a little bit?
No. Augusta, hold on, hold on, hold on.
Okay.
Let me deal with
So that's it. And again, like I said to you, like I said, if you have been listening to my conversation here, you will see that I'm not supporting the government 100% of what they have done, and I'm not supporting the family 100% of what they have done. So you are blaming the government, you have to be blaming the family as well. In a case like this, the family needs to put heads together and come and fight this justice. Like Susie, you are in America. Look at George Floyd. The government, even you can imagine, even you in America, you abroad, that the government, even the government over there, to try to suppress justice for George Floyd.
Okay, I have a lot of questions for you.
You see?
You said you are not. I have a lot of questions for you. You say you are not in Nigeria. That answer my question. That's I've gotten the answer you wanted.
Yeah.
Now, just a no or yes. Are you satisfied the way the government has handled this question, this case?
No.
Thank you. Then, number two, I'm going to leave the family out of this. Okay. Are you aware that this case of Mohbad is between the government and the killer of Mohbad?
I cannot say I'm aware because I have no evidence, I have nothing to show.
Oh, you are not aware that this case.
No, Did you say aware? Oh, I thought you say I do I know that it's the government? Okay. Oh, wait, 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 Susie, Susie, hold on. Wait. Who is it?
Feete mee ati abdi sitti haa himu waan san irraanfadhu rafi inni irraanfatu.
Susie, you say, am I aware that is the government and the choir of Mohbad are standing against the justice? Is that what you mean?
No. I said, are you aware that the government and the killer of the Mohbad that have case right?
Ta ló gbé Bandit wọlé sórí platform mi?
Are you aware? Bandit don't come.
Oh, you don't distract me again. So sorry, Susie, repeat it again. Sorry.
But are you aware? Okay, let me put it this way. Are you aware that the government exhumed the Mohbad case?
Yes.
And the case of Mohbad is with the government versus allegedly the killer of Mohbad, right? Are you aware of that?
Yes.
Not Baba Mohbad, not Wunmi, not any of them, not any of these two parties.
Yes.
So is it Baba Mohbad that is supposed to order for the phone forensic? Or Wunmi is the one that is supposed to order for the phone forensic? I heard you say something about the phone's forensic. Is it Baba Mohbad in a country where right thing is supposed to be done? Is it Baba Mohbad or Wunmi that is supposed to order for the phone forensic?
It's the government.
Okay, thank you. Number two,
And then, you know, Susie, you know why I am asking Baba Mohbad to do that? If the government is not doing what you want, you have to go and do it yourself. That's why that's why I asked for private detective.
You know the reason why I'm asking you this question?
Oh, yes, private detective to step in.
You know why I'm asking you this question? You know why I'm asking you this question? Because you said a while ago that the government, the police have done their work. So now, if you feel you are satisfied with what the police has done with Mohbad's case, so do you believe that the two people that the government has referred for charge, the nurse and Spending, do you believe is the right thing that the government has done? My question is a yes or no.
Okay, Susie, Susie, no, Susie, you change my life and what I just said, you change it. If you listen very well, I say the police have done their part of the job they need to do.
No, I didn't change it.
And I'm saying, and this the reason why I say this question, I'm saying 100% no to you.
Oh, okay. Susie, Susie, Susie.
You live in the Western world.
Okay. Susie, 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 Susie.
If you feel that the police has done it, it's Mohbad's house that is a crime scene.
Yes.
Is that house sealed?
Susie, Susie, listen.
Do they seal the house?
Listen, Susie. What I say, I will still repeat it. I'm not going to change my word. I say the police have done their job in the sense that they have told us what by Mohbad, and they stand on that. And if we, me and you, refuse to agree with them, because of the kind of country we come from, the Nigeria corrupt system and the way the country is operating, me and you, we go extreme way on our way to get the evidence we need to put on the police to make them do the job we wanted. We want Mohbad to get justice. And we feel that the justice the police and the government is giving us is not the right justice. So it's now up to me and you to look for the way we can get evidence to put on the police to get the justice we need. Because we and you have seen that they don't want to do anything about the case. That's why we are here. So if we keep on going backward and forward, you got where I'm coming from, Susie. You know that I have told you that the police have done their investigation. They did not see the place. Yes, they failed that. They failed to do that. Have you? How many? There are cases like that in that country that they have failed to do one or two things. So we know that this is the country we come from. It's not working out. The regime, this part of this local system is not working in that country. We all know that one. Okay? Now, it's up to me and you to keep on standing that no, we refuse this kind of justice you are giving to this guy. We want the real justice. Okay, police have told the father of the deceased, go and do your own autopsy to show us, to see if you can get justice from your son. And this man went to do his own result. It's the same thing with the government. So why are you telling me now to come and fight the government when the father of the disease is telling us that the same thing the government, the same test that me and you, Susie, rejected that the government did is a fake test result. The same father who is saying he's looking for justice still came up with the same result and refused to give us the details, the information of that where is that clinic where the test is being done. This man refused to give us all this information.
Okay, hold it there, Justice for Mohbad.
And then you want me to hold on to the government neck and not to hold on to the father neck to tell us where did you do this test that correspond with the government one, and you say you are looking for justice for your son, and you don't want me to blame you.
Hold it. Hold on, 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 hold on. Justice for Mohbad, Justice for Mohbad, hold on, hold on, hold on. Hold it, hold it. You see, we are going to blame the family. Baba Mohbad and Wunmi, they are the center of this whole thing. You know, I can proudly say that Baba Mohbad, Wunmi, they are the center, in the middle center, blocking justice for Mohbad. In fact, when I was going out of the house this morning, I listened to Wunmi's voice note where she spoke somewhere and say, oh, in a sarcastic way, say, oh, DNA is a must. No DNA, no burial. No DNA, no sharing of property. That's clearly put out there that Mohbad was killed by this set of group of people because of what he has. For Wunmi to come out and say, oh, no DNA, no burial, no DNA, no sharing of property. A young girl like her that have future, so many future ahead of her, at her age, depending on next of kin property, depending on a property of somebody that has died in the manner Mohbad died, is a shame on her, okay? And it's also a shame on Baba Mohbad, the way he has, I don't know, What is holding Baba Mohbad, and I strongly believe something is holding him to act the way he's acting, best known to him. But now, I'm going to go back to the government. Government, whatever we are seeing now in this justice for Mohbad, whatever result we are seeing from Baba Mohbad and Wunmi, government laid the foundation for them to lay their block on it. Is what the government, the foundation the government have laid on this case. And right from the beginning, Mohbad was not exhumed for them to find what killed Mohbad or to bring Mohbad's killer to justice. No.
Susie, can I ask you this question, Susie?
don't have the intention to do it. And that's the reason why the 14 people that you mentioned cannot be arrested by Mohbad, neither be arrested by Wunmi.
Susie, can I ask you this question?
They need to be arrested by the police, which they refuse to do it. Right. So for me, the reason why I come up, hearing you saying that, No, hold on, hold on, let me round up.
Susie, Susie.
Me coming up, I'm not going to speak anymore. Let me just round up. For me to come up, hearing you say that, oh, the police has done their work. No. Police laid the foundation from day one for Mohbad to not get justice. Number one, the way they exhumed Mohbad, that place that Mohbad was buried was buried after one day they sealed the grave with concrete. It's a crime scene. It's also supposed to be sealed.
Who seal it? Is it the government that seal it?
Question. The government is supposed to question why they sealed.
Susie, you just mentioned, you just said that the place was sealed.
No, no, hold on, hold on.
Is it the government that instructed them to go and bury Mohbad?
See, if government is going to investigate why, these are the things they need to do. The government is not doing it. They laid the foundation right from the beginning. Justice for Mohbad, let me tell you something. You know I know a lot. 85% of this case, I know it. And that's the reason why when you see me speaking about the government, you see me speaking with anger because they know what they are doing.
For me, Susie, I think you have personal issues with the government.
So I'm going to stop at that.
This is not your first time.
You can say whatever you want to say, but I came up to tell you.
Now, I think you have personal issue with the government system in Nigeria.
Yeah, I came up to tell you that the
Sorry, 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 sorry.
Because I've
Susie, sorry.
government has not done what they are supposed to do yet.
noticed that you only hammer on the government. You are leaving the father of the child, the father of the young adult who went to bury, already bury his son.
Susie, sorry. Sorry, I've been listening to Justice for Mohbad, please, a minute, a minute, a minute. I've been listening to you people. I just see that everybody is just going front, coming back, going front, coming back. Susie, is it possible for a police to make mistakes in the course of investigation?
But from the beginning, hold on, hold on, hold on.
Okay. Now, if it's possible, hold on.
It's possible from the beginning.
Hold on. No, no, no. Yes, you've answered. Hold on.
In this Mohbad's case, there's no mistake, please.
Just hold on. You will continue. Hold on. Hold on first. You will continue. Hold on first. Hold on. You will continue. Now, if the police can make mistake in the course of investigation, knowingly or unknowingly, due to one interest or the other, okay? Now, how do we correct and knowing fully well they've given their report, how do we correct that error? How do you think we can correct it? Susie, over to you.
Susie,
How do you think you can correct that error?
My brother, I don't know what to be corrected in Nigeria for me. We have spoken enough. We have called the Nigerian government enough.
No, no, I listened to all your questions to Justice for Mohbad, and I'm trying to ask you that same question in another way for you to also know that.
Yes, I'm answering you now. Yes, and I'm asking you, let me answer now. You ask me a question and I need to answer.
Yeah.
Number one, the Nigerian government that I know, okay, when it comes to Mohbad's case, right? If you are telling me a mistake is made by the government, by my voice, I'm going to tell you no. But a mistake can be made in the course of investigation.
And when they find out that there's a mistake, they will retract whatever investigation they are doing, either to start it all over again or to do something to get on the line. But in this Mohbad case,
How would you make them know?
Before the
hold on, hold on, hold on.
How would you make
government will start all over
Hold on,
them know?
again, you must bring an evidence.
hold on,
You must
How would you
hold on now.
update the government.
make them know?
Come on.
How would you make them know that they've made mistake? How?
Exactly.
Okay, okay.
You need to convince them.
Can I talk? Can I talk? Number one, Becky, me and you and Justice for Mohbad that is trying to defend the government right now. I think
You have personal problem with the government.
we have talked enough.
I'm not defending government. I'm not Yoruba.
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on.
I'm not Tinubu. So why you say I'm defending Tinubu?
You don't have to be.
It's Tinubu the government. Sanwo-Olu is the.
You don't have to be.
I'm not from Lagos State. I'm not Yoruba.
You see, you don't have to be a Yoruba or
Please allow,
Oh, is it?
see, you don't have to be a
Oh,
please allow
Yoruba,
okay. I
Susie. Allow
neither an Hausa, neither an Igbo
thought you have to be a million confess.
Please allow Susie.
to defend your government.
Allow Susie.
No.
Just allow her, please.
You don't have to be any of them to defend your government.
Let's have conversation.
If the government is doing well and they deserve to be defended, you don't have to be a Yoruba to be defended. So put that aside. This is not tribal something that we are talking about here. Now,
Wait, Justice for Mohbad, please, please, just hold on. Let Susie speak so we can understand each other.
I'm gone. Thank you, thank you.
Susie, go ahead, please.
I'll just hold on now. Yeah.
I believe on this Justice for Mohbad, the government agents, they are all over the place. Hearing some of us that live in abroad, okay, speaking not nice about them on the way they have handled Justice for Mohbad. In any Western world, not the Western world of today anyway, the Western world of today, they don't listen to their citizen anymore. So it's common in everywhere. But a government or a system that want to learn, because system need to learn from the society, a system that pay attention to their society, right? We've done justice enough to the government. We have condemned the government of Nigeria enough on this Mohbad case for them to say, okay, our people, you understand, is trying to destroy the image of the police force or the government in power, or the Lagos State government in power. Let's do something to prove to these people that we are doing the right thing. But they are adamant. Our shout fall to a deaf ear. Our screaming fall to a blind eyes. That is what I've seen in this Mohbad case. Right. Hey, Reggie, how are you? So that's what we have found on this case.
Susie, in a case where it's clear that it seems that the government is supporting a party, okay, and in the course of that process, they establish coroner inquest. In the course of establishing a coroner, the party involved had to get barristers to oversee what was going on, coupled with the police investigation. Okay? What do you think is the work of those people who are saddled with the responsibility of supervising what is going on at the inquest? Can you
Peke,
Are you there?
hear me?
sure you are asking me. I think I've said all I need to say towards the government.
You know,
The government is
Susie,
do you
adamant.
what do you advise now?
know why I'm asking you this question?
What do you advise us to do now?
You see,
Way forward.
Do you know why I'm asking you this question?
How do we get Mohbad justice?
Do you know why I'm asking you this question?
They are adamant.
Even in the Western world, yeah?
And I just answered you.
I answered you already.
Even in the Western Even in the Western world, there are some cases the police also make mistakes.
That they are adamant.
Okay.
But the people,
Hey, everywhere police make mistake. The justice system make mistake.
Hold on now, hold on now, justice for Mohbad, please hold on. The people still do what? Use their office as the public office to make noise and make some steps to ensure they call back the government to do the needful. Okay, but because of the country where we find ourselves, they just believe that whatever they do is final, nothing anyone can do. Now, in our country, the only thing that can upturn any decision made by government is evidence that could shut them up. Okay? Now that you know the kind of country you are into and you involve people who could do this job, why didn't they do this job well? Even when privilege was given that, okay, do your autopsy. Why is your autopsy like a photocopy of that of the government, which we all complained about? Are we now saying we need to look? I blame the government 100% because they did not do their job, but we ought to. Our job is to ensure we expose the job the government have done by we going deeper to get evidence, because what can upturn whatever decision of the police is our evidence. Now, do we have any evidence? Despite what has been put into it, the public's outcry, the sleepless night, do we even have one evidence? Can the barristers come out and say we have one tangible evidence? So now, will you say you are blaming the police? Let us not deceive ourselves. Blame everybody involved.
Hey, Pet, hold on. You say you've been listening to me. You heard me that government laid the foundation of what we are going through today. And the foundation is what the family, Baba Mohbad and Wunmi, that is the center of blocking this justice. The foundation that the government laid, that is what they are laying their block on it. Okay.
Why did you get SAN to supervise the government in the course of this investigation and bringing of evidence and witnesses? Why did you employ professionals to monitor?
Yo, if the government did the right thing, why are we here? Why did we get SAN? Why did we ask the SAN to come and represent us?
Okay, I want Susie to answer me. Why did you involve professionals? Because I believe Baba is naive. He doesn't know what much. Even the public does not know. But we need a professional who will help us to ensure that the government do the needful. Why did we employ them when they came up with this rubbish result before us?
Like you people, your question is you people don't get my question. You are throwing the question back to me as if I'm supporting the government. No. Or whatever me and you
I am not saying you are supporting the government.
Is the government that has me and you on this
It's like you're not understanding what you're saying.
I'm not supporting government.
condition.
And I'm not supporting us because government mess up, we also mess up.
Susie, keep your personal issue with the government because it looks like you have a personal issue with them.
We messed up.
No offense, please.
Government messed up. We also messed up.
Keep it aside.
Government robbed us, and we also robbed ourselves by not doing the needful.
Government no kill any of my parents.
No, Susie, Susie.
Neither kill any member of my family.
Susie, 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 hold on, Susie, one second.
For me to have a personal problem with I don't.
One second, Susie. The government give you opportunity to go and do autopsy and toxicology.
Point of correction, I don't.
You came back with the same result of the government, and you want the government to give you justice.
Even the neck of Mohbad that is broken, your autopsy could not identify any broken neck. And you want government to give you justice. How does that work?
Hold on, let me answer you. Let me answer you.
Okay.
Justice for Mohbad. No, hold on. Let me answer her. Justice for Mohbad in a country. Hold on, sir. Hold on, hold on. In a country where they want to do the right thing, do you know what they should have done initial stage? Because from the beginning, Mohbad's death is already a controversial death. Now, the first thing the government in the Western world, the first thing the government is supposed to do in a transparent to the public and the country.
Susie, I'm talking about autopsy results.
is to, no, hold on, hold on.
We are talking about the government.
Don't cut me.
Are you obsession with the government?
You love to cut people short. You love to cut me short, and that's why I don't like discussing with you.
If you like no, Susie. No, Susie, Susie.
Let me speak.
I'm talking about autopsy. Give me answer.
Let me finish. Let me finish. I'm going to answer you now. So, what are they supposed to do? They are supposed to call the member of the family, right? We are going to take a payment for autopsy and toxicology. Do you people want to take yours too? That's what is supposed to be done. But the government laid the foundation of not giving this boy justice from the beginning. That's why they did it. They kept the body when the body is gone. That we cannot get
Susie,
That's why we are here.
anything out of it. I'm done with this discussion.
Susie, Susie, I will not say any other thing to you.
Thank you, guys.
I discover that what you have in your mind is what you want to say, even when question is thrown to you. I will tell you that none of my
I'll serve that as well.
question you answered. And when we are discussing like this, I want us to be neutral. Like me, I'm trying my possible best to be neutral. Okay, let us try and be neutral. In that we can get things right and correct ourselves in some of these errors we've all fixed ourselves. Okay, everybody is doing well. Okay, but the truth is we are still emotional, and that is not going to help us. Okay, so the best thing is just be open-minded. Know where we see, we as public, we made a lot of errors. I will not lie you. When I sat down, I was trying to analyze this case. We made a lot of errors because it was our cry that made the government to exhume that body, not that they want to. It is the public outcry. It shows that the public is so, so powerful. But along the line, the public also missed it. And that was how we ended up not achieving this justice. We missed it because everybody, there was now this leadership tussle. Everybody wants to lead. We lost focus. This is where we miss it. And as a result of that, we now made whom we're supposed to console and say, "Baba, no worry, relax. We will get this justice for you." We want to make him the chief of justice. And that fame overtook him. We now made somebody
Thank you, Becky.
we should be asking some information from. "Baba, when you got to the house, at what time, when did this?" He will be telling us. That will be leading us to what we really want to achieve. Now, we now made him unnecessary celebrity to the point he's not the one directing us. Even when lawyer come, is what they tell the barrister that the barrister will do. Somebody that is a professional. Somebody that is not a professional will be telling you what to do, and you have to carry it out. So it's not making sense.
That shows, Becky, that shows to you that the barrister is unprofessional.
Sister, this is how we miss it.
A professional will not, you cannot be taking instruction from.
This is how we miss it, and this is why this is why I keep blaming every actor of this movement, which are the barristers.
Let me pause.
This is why I'm blaming them, that they are not professional. How will a non-professional be controlling professional? And you say you want to keep a clean slate on your career.
It's not possible. It's not possible. So this is where we as people, we miss it. If not, when government discover that and when they get here more, these people, they miss it. The government took advantage. They started playing us. Imagine they brought autopsy from nowhere, just brought result, tell us say blood na mud.
Well, Oluwole autopsy.
Everybody believe.
Fake Results.
No outcry from anywhere. Now, our own autopsy came. They just threw am to us. Everybody accept it because Baba don't accept am. So that one
Our mini gods don't accept our mini gods.
That made us more foolish as I'm sorry to say, as public. You know, as if we don't have wisdom.
So, make us too useless. Na turn to house boy for Baba.
The government saw our weakness and they made use of it, and that was all. And before you know it, before you can call them back, they've given their verdict. You see the problem now? Now we are left with nothing. This is why I sat down. I was just looking at it. Okay, where do we even want to start? Let's gather. Let's do this. Okay, what do you want to do? Do you want to appeal? Okay, what evidence do you have to appeal? Because the time you were supposed to be gathering evidence, you were busy fighting yourselves around. Èmi ló mọ̀ jù, na me sabi speak English pass, na me know the case well well, na me dey close to Baba, na me. This is how we kill the justice. So the public are part of, in fact, public, na you get 70% blame in this matter. Period. Thank you.
Yes, you have said it all. The time we should be looking for justice for Mohbad, they are using it to drag themselves, fight themselves. Hey, come for Baba, I come for you. Hey, you turn this Baba to your mini gods. You worship him like a status. Now, where are we now? We are still where we are. Still crying for the same justice. You see, the time we should have put us together to focus on the 15 people in their house and the we are Yes.
Madam, madam, The truth is, at times we just be saying, "Baba, Baba, Baba." How many, that man say, me na no even blame am. Because at times, me too, I just look at it. He no even need to be. Why? Do you know how many people are calling him? Eh, Baba, make you do am like this. This one too will call. Baba, make you do am like this. That one will call. Baba, make you do. Which one I won't even hear? And this one tell you say him na just ordinary carpenter. Yeah, na true. Na carpenter him be. Carpenter now don become the person wey dey helm of affair, dey give decision. Okay, na like this, na like that. So it's not making sense.
Illiterate come talk to una managing director and supervisor.
It's not making sense. It's not making sense. So this is why at times when I want to even blame, I go slow down again a minute.
Hi. Oh God, how did we get here?
That's good. That's good.
How did we get here?
That's good. That's why I've been hearing you. I don't really want to come up. I just want to be listening to good people making submission on panelists. If you are very bold to come on panel to speak, I respect you. Whatever you are saying, I respect you. Now, okay, you said Baba is a carpenter. He cannot do this, he cannot do that. Fantastic, that is true. And I think, is that not because of that? Because he knows his limitation. Is that not because of that that he appointed one of his family members that is very learned to be his power of attorney, who can take critical decisions in terms of need? Now, my question is this. Who was taking those critical decisions? Is it Baba himself or the power of attorney? Can you help? Who was taking? Because if you want to hold anybody responsible, we should be able to hold somebody responsible. And I want somebody to help me. Should I hold Mr. Aloba?
Hold that power of attorney, the Muyiwa and Grezi, we hold them responsible.
So is it Mr. Aloba that I should hold responsible for certain decisions or the power of attorney?
We should hold the power of attorney for responsible because that's his job.
So if that be the case, then let's leave Aloba alone.
Both of them, for me, both of them should be held responsible.
No,
See,
no, hold on,
Both of them.
see, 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 it's confusing.
hold on, hold on. Let's look at it again. Let's look at it again. Baba Aloba may not
It's confusing that aspect.
like Peket said, Baba Aloba may not understand.
I mean, all of the above. Let's say all of the above.
Baba Aloba may not understand some certain things as a carpenter. Agreed. He has not committed a crime being a carpenter.
Okay, Mr.
But
Shema, hold on one second there, hold on there. This same Baba you are saying they should not blame. The same Baba says when his own group have started got to know that Muyiwa is not doing the right thing, the lawyers are not doing the right thing, the son is not doing the right thing. The Baba you are saying they should not blame says that if they are doing the right thing, that he cannot take them off. That there's this their group that is dragging fight, causing here now. They are telling Baba, take Muyiwa off. This man refused. The same Baba you are taking excuse for now. He refused to change Muyiwa. He refused to change Sansitu. He refused to change the present lawyer. He says they are doing well. He's happy with the outcome of everything they are doing well.
Do you know, in my own view,
It's that same Baba that you are giving excuse for now is the one stopping you not to change the Muyiwa that is wrongdoing. So how about that?
in my view, I think Mr.
Sorry, Chairman, before you give your view, well, let me ask you this question, the same question. You are in an office. Okay, in your office now, as a head of your department, you have a meeting. You now appoint somebody, please go represent me. If that person failed, who failed?
Of course, vicarious liability. If that person failed, I failed.
Okay, so I think that your question have been answered.
Answer the question yourself. So why are you taking excuse for him then?
No, what I'm saying, no, what I'm saying is this. Eh?
You are scared of his followers not to drag you. Me, I'm not scared of them.
No, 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 no.
That's why I'm pointing out to them.
You are not getting it.
They should pass my message to him.
Hold on.
I don't give a hell of him.
Hold on.
Do you know why I asked you that
Hold on.
The truth has to be said.
What I'm saying is this. Let us try to dissect this matter, okay? If you appoint a power of attorney, then I expect you not to come out and speak at all. At all. But now that you have come out to speak, so the question now is, who is taking the responsibility? Okay? Because at some point, Muyiwa will say, ah, I told Baba not to do this. Or Baba will say, okay, this is this. So at this point, I think it's now a joint responsibility for both of them, Muyiwa and Mr. Aloba. Two of them. But with what Beckett said, that Baba is a carpenter. So I want to agree that Baba also understand that he's a carpenter. He will not be able to take some certain decision in some critical areas that he has knowledge of. So based on that, he appointed somebody. So if you now appoint somebody, then what now happen along the line? Who is confusing who? You understand?
Chairman?
Yeah.
See, in this case, see, it is good. People might call you names, but it's good just say things as it is. It always help and it also clear your own conscience. Okay. Now, in this case, I, as a person, I have faulted Muyiwa long time ago because I saw this coming. Even when people that are faulting him now, they were defending him. I have faulted him long, long, long time ago. But well, at times, the way you will see things, it might take, you might see things this way today. It might take a year later for other people who are working with you to now see that same thing you've seen. So I don't blame people. Now, why am I saying this? There was a time, there was this outcry. We don't want Muyiwa again. No, we don't want Muyiwa again. No. Baba himself came out and said, Ah, my people, look, na me put Muyiwa because I know ó ń ṣèfẹ́ inú mi. I know he will not disappoint me. Please, he came out, he begged the people. People still allow things to be. Now, even when I think it was the critical thinkers he now had the final issue with that Baba himself again came out and everybody, including me, I supported the critical thinkers. It's a good step. If it's high time we look for another lawyer. Okay? Now Baba himself came out, and that was when Baba pieces the table. Okay? He said, "I am the bridge between the lawyer and the people. And the lawyer is doing what I want." So Baba is affirming and confirming that he knows what this lawyer is doing and he enjoyed what the lawyer is doing. So as a result of that, that is why my answer to you is a minute.
Justice for Mohbad.
Sorry, that is why my answer to you will be, I will not only fault Muyiwa as an appointed being. I will also fault Baba who appointed him. Why? Because at a point where a lot of people are seeing the error, Baba is still supporting him. You understand? So this is why I will fault both of them. And now another thing. I know Baba is a carpenter. He said it, and we understand. A minute again.
Justice for Mohbad, you can continue while he's on break.
Okay, yeah. So we saying here today, we talking about all these things. We never, me personally, I have in the past up to now still upset, up very, very angry with Baba. But that doesn't make me wish him bad or hate him, that I will wish him something bad to happen to him. We are just here to say the fact and the truth. And one thing I noticed, some people know the truth, but they are scared to say it because they don't want to be dragged. They don't want their name to be mentioned. They don't want their picture to be putting RIP on the picture of their children and themselves. So they just try to pretend like they don't know what is going on. When you say the truth, that makes the person that is going wrong to know that the eyes on you. What you are going to the wrong direction. Come back and go this way. But if you say the truth and you don't say it because you are scared of dragging or shape, the situation will still be there. The person will still keep on going wrong. I still have this question: what is Muyiwa doing in Baba's life since 2023? He came into this case. Nothing. If Baba is going wrong, it's the job of Muyiwa to say, "Baba, let's go this way." But because Muyiwa himself is not looking for justice, Muyiwa is not helping this case. That's why it's still balancing there. Gracie, if you are not benefiting from this case, what are you still there for? You have seen that people have told, complaining about you being around Baba, the case is not working. Gracie and Muyiwa being around Baba, the cases will not get it anywhere. One thing we all should know, if the government have done the rightful thing on this case, we wouldn't have been on this platform. We wouldn't have been shouting justice for Mohbad. We know that the case has not been done properly. That's why we are here. A way forward, how do we get Mohbad justice? And when you try to spot the wrongdoing of Wunmi, Our own gang will come for you. You spot the wrongdoing of Baba, they will come for you. You spot the wrongdoing of Muyiwa, they will come. You spot the wrongdoing of Gracie, Gracie supporters will come. You are not, instead of every one of us that is in these supporters supporting these individuals, pick up the point I have made here now about the way Gracie refused to leave Baba and go and mind his own family. Since Baba is not listening to your advice, leave him alone. Maybe somebody else will not be around the Baba where Baba will be listening to that person. That means you are not capable enough to advise Baba, because we know you cannot force him. You can only advise him. If I have a friend that cannot listen to my advice for his own benefit or his own good, I will leave that friend alone. Why will I still be forcing myself on that friend when he doesn't listen to advice? I will disconnect my friendship with you. So why you are Baba friend, what are you still doing with this man? Since you know that you have advised him, you say you cannot force him. Go away, you refuse to go.
Which advice the man even had?
Then Muyiwa as well.
Let me come in.
Which advice he give himself?
Sorry, let me.
Somebody that divert all nothing advice, he just divert all the necessary information they sent to me.
I don't know, special advisor. Is Tonisco, but you know, Tonisco, you know that Tonisco, you know the reason why we know the reason why Grace is there.
He's selling it out. He's selling it out. Yeah. Yeah.
Grace is there to destroy this justice for Mohbad now.
Two of them are betrayer. They're just betrayer.
He's a bodyguard.
Two of them.
You know the way King White attached to, you know the way King White attached to Adura.
Yes. They're just full of bullshit. Nothing. They have nothing. Adura.
That is how Muyiwa is being sent.
Yes.
Muyiwa is they sent him to guide that man to mess up this case.
Do you aware when I send necessary information to me, he say, I'm sorry, I give
You know all this one now. Yeah.
Hey, hey, hello, hello, please.
wrong people. Can you imagine? And they call you power of attorney.
Hello, hello, please. Like me, I don't like indicting people when I don't have proof. Okay? I will not say maybe Muyiwa is working against Baba or Baba is working against the public. But one thing that is certain is this. Are we getting it right? Is Muyiwa educated enough to know what is right and what
Nothing. It's no. The answer is no. Big no.
Sorry, let me just land first. Is Baba with his knowledge of carpentry and his age, does he know when something is right or wrong? Now, the barristers in charge, as a professional, do they know what is right and what is wrong in this case? Now, when you want to answer this question, when you bring all these people together, I don't think all of these people should make same mistakes. I don't think so. There should be somebody that will say, no, I think this is the right way and that is the wrong way.
Perkins, that shows to you because all of them are in the same category of not getting justice for this poor guy.
All of them are betrayer. Yeah. They are betrayer. All of them.
Okay, let me mute since you guys are giving the answer. Because where we have three or four different bodies coming together and carrying out same action without any, this one is facing left, why this one is facing right, they are just taking same position. Then it means that there is agreement among them.
Settle.
Okay, so now,
Case closed.
Maybe some people are even meeting them at the bank, buying them with a lot of money.
how did we miss it? How did we miss it as people?
Nobody know.
I think I've said it before. Our office is so powerful. Our office was able to make the government to exhume that body.
Your package, because package, you know, the best that the parents are
And the people,
Mo ti kà Chairman, kí ló dé?
supposed to lead the parents are supposed to lead the Baba right in the right way and lead us to justice, which is supposed to be our number one in this case, is that Muyiwa. But maybe in the beginning it was that to be.
Chairman, if your body cannot take the heat, why are you here?
I'm sorry to interrupt you, Jerry Tunisco.
Nobody No, nobody is infected.
Chairman, why are you muting everybody?
Or in the middle.
Now,
Or in the middle that the man change.
Muting now, Shema, please unmute them, unmute them.
Or
Don't abuse your power of moderator.
now, now,
It's not nice.
Hello? What happened?
they buy.
What's going on?
now let me,
But they said Chairman is
Sorry, what's going on?
Super Vibe, Chairman is using his
muting people.
Yeah.
power. Please collect that moderatorship from him because he's not worthy of it. If you can be muting people anyhow, then you don't want it.
What happened? What happened? Are you guys abusing people in the comment section?
We don't abuse anybody. It's what he gives and we give him back. So why is he paying?
No abuse there. I don't see anything like abuse here. There's no abuse going on. Chairman,
okay.
No, no, Shaman, don't just block people.
Sorry, sorry. Let me just quickly round up.
I mean, mute people. Maybe something was going on in the comment section.
He muted people for the entire show. Is it your life?
Let me
Is it your platform?
quickly round up, please.
No, it's all right.
So you can see Pekin,
It's all right. It's all right.
Thank you, Jerry Super Vibe. Thank you.
when this man is already in the wrong way, it mess up everything. That's anybody know that this Baba is not educated. There's a lot of things this Baba don't even understand how to transfer money, how to do about police, how to do about lawyer.
Tunisco, Tunisco, just 1 minute.
But this,
Tunisco, please, 1 minute. I apologize. I will allow you to speak.
Chairman, why do you block people now?
Who did I block?
There's a woman that came here now and said you blocked her.
No. No. He didn't block anyone.
Hold on now. Who did I block?
Cause me, self, I'm just back, self.
Eh, no, okay.
Who did I block?
Because I know supervisor is not there. There's a woman called Ba, is it Bisimide?
Hold on. Oh, hold on. Bisimida. Yes, Bisimida.
Bisimida.
And it was because of her I came up.
Yeah.
I don't want, like I said, I don't want to be on the panel. I don't want to talk. But Bisimida, what is the problem? What is the meaning of Agbaya? What have I said?
Who did he say that to?
Listen to me.
Is he said to you?
Hold on.
Who did he say that?
Justice for Mohbad.
What happened?
Guys, guys, let me speak.
Really? Oh,
Guys, let me speak, please. Let me speak. Bisimida, what is the problem? What have I done to you? Did I even comment about you? Did I see anything? You came on the comment section and saying, Agbaya. What sort of nonsense is that? What sort of nonsense is that? Did you hear me say anything? Why coming up and say Agbaya?
Chama, is he referred to you? He was referred to you.
Yes. To Nisco, hold on.
Are you serious?
To Nisco, hold on.
Mm.
To Nisco, hold on. Please, if you want to come on the panel, come on the panel and say your say. Come on the panel and say your say. The only thing is, don't insult people on the panel. It takes a lot to come up to speak. Don't insult people on the.
Chairman, why you paying? The old said, leave the comment section alone. Do your own on the panel and leave us alone. That's what he said. So the boss already gave us his rules. So why you bother about what I type?
Busy Media, Busy Media, Busy Media. I never said you people should insult anybody.
Ha!
I've said it earlier on. I said nobody should insult people on the panel.
Super Vibes.
Don't insult anyone.
You know how Chairman used to come for me every time on this panel when he's talking and he's saying this to Bisimida and all that.
I think you guys. Wait, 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 wait. I think you and Shaman.
So why are you paying when I retaliate to you today?
No, hold on, hold on, Busy Media, hold on. I think you and Shaman even know because you used to play.
Exactly. So why is he paying?
I think maybe you guys know one another.
Why is he paying when I did that to him again today?
No. No, you. I don't. Were you playing with him? What happened? I don't understand because I'm not here.
I said Agbaya. So why are you paying?
What really happened?
Are you Agbaya? If you're not Agbaya, why are you paying?
No, why would you be calling him Agbaya? It's not nice now.
It's not nice. So when he's on your panel and he's saying something to me in the comment section, do you tell him to stop?
An elderly man. It's not good now.
Okay, Bisimida, today that you hold on.
What did he say?
What did I say today to you? Say it.
Chairman, don't ask me any question. Are you an Agbaya? Why are you meeting me for the entire life?
I
Is it your platform?
Before you call somebody Agbaya, I mean, Chairman don't toast it before. Eh?
Ask him now to this go.
Chairman you don't lap your people before.
Ask him if he has
No, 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 no.
In Yoruba land, before you can call somebody
toasted me before.
Okay,
Ask him.
Agbaya, they must lap your people.
Yoruba land, no, by the
Tunisco.
Ah,
2.5 years, no result to show.
See, it's okay.
Continue.
what is the Agbaya?
Tunisco, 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 hold on.
Ah,
Tunisco, hold on. Bisimida, I've never known you in my life. You have never crossed.
You never know me, but you keep mentioning my name on this panel every time you speak.
Did I mention your name today?
That's what I'm saying. Every time you speak, you mention my name. I'm here today now.
Did I hold on?
I retaliated to you. So why you paying?
It's okay. It's okay.
Did I mention your name today?
It's okay.
Why you paying?
It's okay. It's okay. Please
let's move on, please.
Please.
I gave it to you back today of all day, and now you're paying.
end it, end it, end it, end it, end it, end it,
Why?
Okay, please keep me off your writings and keep me off
end it. Let it go. Chairman is okay.
And you to keep me
your mouth.
Chairman
off of your mouth.
Thank you.
is okay. Oh.
Simple and short, no
Thank you.
Chairman is okay.
wahala.
Chairman
Everybody should be on their lane.
It's okay. It's better.
okay.
All right, bye bye.
Let's forget about it, please. Please. It's okay. It's okay. It's okay, please. Now, wow. Oh, God.
Chairman, ẹ wọ́n bínú jàre, ẹ gbàgbé. So what are we saying about yeah. Chairman is gone, sir.
Chairman, ẹ má bínú, that's okay, please. Ẹ má bínú, Chairman. Busy, please, it's okay. Everybody's okay, please. Chairman, ẹ má bínú, please, let it go, please, please. Ọdún tuntun la wà yìí, we don't need all of this in this new year. Please, good energy, positive energy, no insult, please, no insult, please.
No insult. We are not in the hot seat.
All right, guys, continue, continue.
We are not in your seat, so let's take it cool. We are in a
Chairman, ẹ má bínú, sir, ṣé ti gbọ́? It's okay, it's all right, it's all right.
I was even the one talking before that goes. I don't understand again. So please, enough of we channeling our energy towards nothing, insulting each other, calling others names, each other's names, and all that. To me, what people can do is to find that ground, that point where we have that voice that could shake the government. If we can still get that voice back and use it to shake the government to see that what the police report has been submitted, because in this case, whether you like it or not, police evidence report or investigation report is very, very key. So for you to obtain it, that is this the Nigeria country for you. For you to obtain that police report, you need serious evidence that will shut, and there is no doubt they have powerful people that are on this case. So for you to silence them, you need evidence that will make everybody hands off in this case. So for you to get that, okay, you need to put on your A game. Not all this mene, mene, mene we are just doing. They just say this, say that. This one say na me no. This one say na me no baba. That one say na you know baba. This one say na you. That one is out of it. If you want to still obtain what is on ground, they need to go in. This is when proper investigation start. Go and get your PI. Get that. Still look for a way to go and do your forensic. Look for a way to go and get that CCTV. That CCTV you are seeing, they can still recover it. Why do you think the police are not doing some of these things? It's because there are some powerful people. Now that you know that the government are not willing to do the needful, you will force them to do it by you doing what? But where we miss it is when they gave us that privilege. They gave us privilege of autopsy. We messed up. Assuming our autopsy could bring some things out, that will shake the ground. Then that will now give people voice and say, hey, police, we need forensic. Police themselves, you be the one to now force them at that time. They will do it. That by that time, you will don dey see and say, Omo, this case, I don't want to spoil my career. I don't want to lose my job. Evidence on the come, I don dey choke. I will not support you. Go and face your team. All the big, big men that are involved in this thing, you see them removing their hands. But without doing this, my dear, na only God o. Like me, I rely on God at this point because I don't see what we are doing that could really bring this justice. I don't see it. Because we are not serious. I have not seen our seriousness in this case. Everybody is tired because of past experience, because of betrayals. Everybody is tired. Nobody wants to get involved again. So to me, I'm just seeing everything as cruise. So if they really want this issue to come back and they get it right, these are the things you need to do.
No be all this one say we don write one letter, we don write petition. You don, oh, you are wasting your time. Because everywhere your petition will go, they are there. Everywhere that you think that your petition is there. And one thing with you is, you do things, you come on social media and be making noise. Eh, we don do this one, no, we don write to this place, we don write to that place. This is why me, I was against what Yomi was doing, because he will do something, he will come out and be saying it. So before you know it, people, these people, they are connected now. That thing you are talking, say will do, they will go and change it for you. You become a liar at the end of the day. So wisdom is profitable to direct. Until you apply wisdom in this case, you cannot get it right. Because you are dealing with fraudulent people and they want to cover their ass. And if you are not careful, they will beat you to your game. I mute too. I finish talking now. I don't want to, because some people, a lot of people are still making mistake of 2 years ago. They are still making it now. They don't want to believe that error is on the part of Baba. Some are saying Baba no get error. Some are saying, now na Muyiwa, Muyiwa wey dem dey back before. When some of us dey shout, they were backing him. Now they don shake Muyiwa or say all this error, instead of make touch Baba, make we put am for Muyiwa head, they throw am. Only Muyiwa make dey carry. They want only Muyiwa to carry the error. It doesn't work that way. All everyone need to do is, okay, we have made this error. What do we do? This one has fault, this one has fault. Okay, let's keep fault aside now. Let's even concentrate on that goal. Okay, what do we do now? Now, even in their new plans, they are still making error. So how do you think you can get it right? You cannot get it right. Now, the
23 years lọ́wọ́ mi ni Ọlọ́run máa gbà mí, Ọlọ́run máa gbà mí. Ìjọ Christmas ó pè mí, "Are you home?" Mo ní, "I'm home." Ó ní, "I will drive to your place to come and take jollof rice." Inú mi dùn, ọkàn mi balẹ̀, mo pa àwọn ọ̀rẹ́ mi pé ẹ má bá mi dúpẹ́, ọmọ mi máa ló ń bọ̀ alẹ́ wá gbóúnjẹ. Kọ́mọ má bá yẹn sọ̀rọ̀ láti July, kọ́mọ má bá òbí ẹ̀ sọ̀rọ̀ nítorí girlfriend. Ẹ dákun, kí n wá mú èpè ńlá kí n wá ṣe fọmọ tí mò ń gbàdúrà kó ṣoríire. 6 months níjọ́ sí òfin kí mi, 6 months kò kí mi.
Ó ní kí n apologize girlfriend òun. Mo dẹ̀ ní mi ò ní apologize òyìnbó. Ọlọ́run ní jẹ́.
Òyìnbó.
Ọlọ́run ní jẹ́.
That is a very long one o. 6 months.
6 months, my son did not talk to me. He did not pick my call. He did not send me messages. I sent messages, he did not read it. But I keep praying for him. Every day I keep praying for him. Tí n bá ti send the message, kò ní kà á. I keep praying. Lánàá mo send the message sí. Nírọ̀lẹ́ kí n tó lọ sùn, ó send the message sí mi. "Sorry that my response was late." Mo kí òun náà kí mi padà. Bá a ṣe máa ṣe tẹ́lẹ̀ náà nìyẹn. 6 months lọ́mọ yóò fi kí mi. Níjọ́ birthday mi, mo pè é, mo ní sọ́mọ kó ní birthday mi. Ó ní, "I'm sorry, I didn't remember. I'm still pain." Bó ṣe sọ fún mi nìyẹn. Kí wàá mú èpè bàǹtìbàǹtì. Tó bá yẹ pé ọmọ yìí ló fún mi lówó oúnjẹ, ṣé bí oṣù 6 ò ní pa mí sínú ilé ẹ́? But still, I keep loving him. I keep telling him. Níjọ́ Christmas, mo ṣe send the gift tí mo ní, mo send ẹ̀ sílé ẹ̀. I keep praying for him. Àwọn ọmọ yìí gbà mí tó máa ṣe nǹkan, ẹ má bínú tán. Ẹ jọ̀ọ́, àwọn òbí, ẹ má jẹ́ ká máa bínú tán. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo abiyamọ, ẹ má máa bínú tán, ẹ má máa bínú tán, because ìbínú táwọn ọmọ yìí bá mú yín ṣe nǹkan, tẹ́ bá wá gbọ́ra yín, tí ìyá ẹ̀ bá ń gbọ́ kínní ìsinyìí, mo mọ̀ pé á máa sunkún, á ní àbámọ̀, á ti máa kábàámọ̀ bó ṣe wà bẹ́yẹn, because àwọn ará media, wọn á drag ẹ̀ débi tí o expect pé wọ́n máa drag òun dé. Ẹ jọ̀ọ́, àwọn òbí àti bàbá àti ìyá, mò ń bẹ̀ yẹn, dákun torí Ọlọ́run, ẹ má máa bínú tán, ẹ má máa bínú tán. Nígbà míì, àwọn ọmọ yìí máa ń tọ̀yàn ní sùúrù. Whatever they do, please just ẹ kàn rọra dákẹ́, silent ní kẹ́ wà. Èmi kàn wà, mo bẹ̀rẹ̀ sí gbàdúrà, inú mi ò dùn, but I keep the silence. Pain for 6 months, mo keep well. Nígbà tó dé, ṣé mi mo pè é ni? Mi ò pè é. Fúnra rẹ̀ ló wá bá mi níjọ́ Christmas, níjọ́ 26, ó lóun bọ̀ wá kí mi. Mo dẹ̀ ní kó máa bọ̀. Girl yẹn náà ló tún, girl olójú dúdú yẹn náà ló tún gbé wá síbí. Mi ò kúkú sọ̀rọ̀. Mo dẹ̀ gbóúnjẹ fáwọn méjèèjì, mo hug wọn nígbà tó ń lọ. Nísìnyí, mi ò ní máa dá sọ̀rọ̀ òun àti girlfriend ẹ̀ mọ́. Kò sí nǹkan tó bá sọ fún mi, mi ò ní dá sí. Màá kàn máa wò ó ni. I've learned from my lesson pé mi ò ní máa dá sọ̀rọ̀ girlfriend ẹ̀. Ó ti ní girlfriend previous time rí, eléyìí yàtọ̀, tó lóun fẹ́ fẹ́ eléyìí ni. Mo dẹ̀ ní lọ kàwé, tó bá kàwé tán, ká wá sọ̀rọ̀ marriage. Ẹ ṣeun mà.
Mummy, ẹ má jẹ́ kó sọ ọmọ yín di ọ̀tá yín. Ṣé tó bá ti ṣe rí àwọn ọmọ yẹn, mi ò mọ tó ń rí nínú, ṣé òbò tó ń dó sí ni àbí kí ni? Tó bá ti lókun mà okun, tó bá ti ló ṣàn, ó ṣàn.
Kò yé mi o.
Let's allow them. Tó bá nǹkan kan tá a kàn máa gbàdúrà ni pé kọ́ máa kíkú má pa wọ́n bọ̀, kán kẹ́kọ̀ọ́ láti ìta wálé.
Àmín.
Àdúrà táwọn máa gbà gẹ́gẹ́ bí abiyamọ nìyẹn. Let's allow them. They want to enjoy, they want to free. Oko táwa ìyá ẹ̀ ti dó tó ti sú wa. Gbàmọye ìgbà míì tó jẹ́ pé wà á rókò yẹn gan, wàá wò pé ẹ ṣé èmi náà ni mo á di ẹni tí mò ń sá fókó? Yes, because of pé journey yẹn ti long, nǹkan tó máa jẹ tó máa sú ẹ. So why rushing? Ẹ jọ̀ọ́ mà, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má jẹ́ kẹ́nì kankan sọ̀tá yín, kọ́ má sọ ọmọ yín di ọ̀tá yín. Ẹ gbójú lára, ẹ gbójú lọ.
Mo ń wòran ni, mo wòran títí títí tọ́lọ̀ fi bá mi dá padà wálé. Ó sáko lọ ní Ọlọ́run dẹ̀ dá padà wálé.
Ẹnìkan bá yín wí, ó ní ojú dúdú kẹ̀, I thought the wife is òyìnbó.
Ìsòyìnbó náà, kí mo fẹ́ sọ? Sójú funfun mo fẹ́ pè ní, because ìwọ tó ní kọ́ mọ́ wá pé wọ́n máa apologize, ojú dúdú ni màá pè é. Òyìnbó ni ọmọ 25 years, òun 23 years. Oníkọ́ mọ́ wá máa marry, ibo ló fẹ́ marry sí ẹ́? Mo dá sí o, ní ò bá mi sọ̀rọ̀ mọ́.
Bọ́ yes ma, ṣe bọ́mọ yín ti ní ìwé tiẹ̀ tábà sọ pé bóyá pé ó fẹ́ lòwe bí òyìnbó ni.
Ibi mo bí sí, ibi mo bí mo, ibi mo bí mo bí òun sí.
Ẹ tí ò kí ló wá ṣẹlẹ̀ lẹ́sìn wẹ́nà á lè dá sí o, ẹ má jẹ́ àdá sí. Wọ́n ti ṣe kinní, ó ti dùn mọ́ wọn lẹ́nu. Ẹ jẹ́ á máa wò, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àwọn máa gbàdúrà fún wọn lójoojúmọ́.
Ẹ máa continue àdúrà yín ni, mummy o, ẹ má stop.
Mi ò stop.
Ẹ má stop àdúrà.
Ẹ máa continue.
Mi ò stop.
Ẹ máa continue. Ẹ máa continue.
It is love ma, irú love wo ni?
Fún rẹ̀ ló máa fọmọ yẹn sílẹ̀, ló máa ní fún ẹ̀ ló máa fọmọ yẹn sílẹ̀ fún ara ẹ̀.
Love wo ni?
Àdúrà tí mò ń gbà nìyẹn, àdúrà tí mò ń gbà nìyẹn pé fúnra ara ẹ̀.
Àtúntò tó fi lọ pé ọmọ yẹn ti lọ, mummy yẹn, he fuck up, go away.
J.O. It's not love jare, it's lust. It's not love, it's lust.
Àdúrà tẹ máa gbà nìyẹn, kọ́ jà kí ọmọbìnrin yẹn fọmọ yín sílẹ̀.
It's lust. Àdúrà tí mò ń gbà nìyẹn pé kó tiẹ̀ wọ́n máa jà ní. Àdúrà tí mò ń, that's why I was silent to be praying.
Orí ekún yín ni kẹ́ ẹ máa, orí Ọlọ́run ni kẹ́ ẹ bá sọ̀rọ̀. Tó bá ti dọ̀rọ̀ yẹn, ẹ kàn bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ni pé Olúwa, ìrìn àjò ayé ọmọ mi dọwọ́ ẹ o, torí pé ilẹ̀ sọ pé children are the heritage of God. Má jẹ́ kéèyàn kan wá láti dọ̀nà ọmọ mi rú. Ẹ fẹjọ́ sùn Ọlọ́run, kò jù bẹ́ẹ̀ lọ mà. God bless you ma.
Ẹ ṣeun, God bless you.
Ẹ bá ti ṣe prayer, mummy, ẹ máa fi kọ́ kú.
That was a
Ẹ bá ti ṣe prayer, ẹ máa
Rí mọ́mì, ẹ máa bẹ ṣe ń ṣe alámì wọn, ó lè jẹ́ sóti yẹn. Mo ní kí ẹni ẹ máa jẹ́ kó máa lọ dáadáa, tó ẹ lè mọ irú bóyá wọn kì í jà, wọ́n máa ń ṣeré pa sóti yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè mọ rẹ̀ ẹ kọ́ má lọ ká má lọ rí nǹkan.
Ọmọ lọ kéèjì ọmọ rẹ̀ lọ́wọ́.
But ẹ mọ
Nǹkan tó jẹ́ kí n ní sùúrù nìyẹn, mo fẹ́ mọ ibi tí kinní yẹn ti ń bọ̀, mo fẹ́ mọ gẹ́ yẹn dáadáa, mo fẹ́ mọ gẹ́ yẹn dáadáa, mo fẹ́ wọlé sí lára dáadáa kí n wá mọ nǹkan tí màá ṣe.
because Olùrànlọ́wọ́ ẹ̀, ó lè jẹun tí Ọlọ́run kó wọ́n pọ̀. Ẹni tó bá jẹ́ pé ẹni tó máa ní ọmọ mi lára ni, Olúwa bá mi yá. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tí ó tún ayé sílé, tẹ́jẹ́ pé ọ̀rọ̀ tí ni wọ́n máa wá mú ṣẹ tó ti yẹ yín, but ẹ máa jẹ́ kẹ́ pé mo ní gbóhùn rẹ ni o, how are you, your
Mo sì pé lánàá, mo sì bá sọ̀rọ̀ lánàá, mo sì bá sọ̀rọ̀ lánàá.
Girlfriend ẹ̀ gan, ẹ máa béèrè lọ́wọ́ ẹ pé.
Mo béèrè ẹ̀, mo ti ẹ̀ send message sí gẹ́ẹ̀ náà. Gẹ́ẹ̀ yẹn sọ fún mi pé jọ̀wọ́ ni màá wà nílé káwọn wá kí mi again. Mo máa ń béèrè àwọn
Ẹ ti mú wọn tán nìyẹn, díẹ̀díẹ̀ lẹ máa mú wọn.
Ó máa wá sọ fún wa.
Díẹ̀díẹ̀ ni.
Mo mọ̀ pé no, mo mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ lórí social
Àwọn máa sọ fún wa o.
Ẹ ṣeun, mo dúpẹ́ gidi gan, mo really appreciate. Ẹ jẹ́ n bọ́ọ̀lẹ̀ kẹgbẹ́ mi nìyẹn.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí n yí ìfisọ́mísọ̀ mi kí n ṣe láàárọ̀ yẹn má ní mi sunkún ẹ pé mi máa ètè máa ké ń tèmi bá ti rí nǹkan tó wọ́ ti jù, omi á máa bọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú mi níbi ìfò gan. Mo ò lè lọ sókè lọ sọ̀rọ̀ níbi tí mo ti kọ́ ti ṣó yẹn. Ṣé ẹ rí i, ẹ má jẹ́ tí a bá ń ṣe òwò ọmọ, òwò ọmọ ṣòro ṣe o. Owó ọmọ ò rọrùn láti ṣe o, torí nígbà tí wọ́n bá bẹ̀ sí ní mú wá, ìgbà gángan la ṣe bẹ̀rẹ̀ àdúrà o. Ṣe é àdúrà pé kọ́mọ tó mú wá yẹn, wàhálà kékeré nínú àdúrà, wàláì kékeré ni. Ṣé gbọ́dọ̀ tọ́mọ yẹn bá ṣe pé ọmọ bẹ̀rẹ̀ sí ní mú wá, bí mú wá yẹn ò ṣe wá ní dúró, ó wá kúṣẹ́ sí wa lọ́wọ́. Ṣé ẹ rí òkú òru yẹn, wọ́n máa fi ń ṣe wọ́n ní bíi wọ́n máa fi ń ṣe ìkà fún wọn bíi ẹ kí ni wọ́n máa gbé wọn tó máa ń pọ̀ tọ́lọ́ni tíjẹ́?
Wárápá.
Bẹ́ẹ̀ ni, bíi wárápá ṣe rí tó wò sàn, ṣùgbọ́n ẹni yẹn pé ká lòun ò níyà ni òun ò bá ti kú, tó pé ìyá òun ló jẹ́ kó ń bọ́nú àìsàn yẹn, pé Ìjẹ̀bú kó dàpọ̀ Ìjẹ̀bú kínní yẹn pé bẹ́ẹ̀ ló padà gbé òun lọ kọ́ ti bóun kínní yẹn sàn. Ó máa ń jáàgùn lóòótọ́. Ta ló tún sọ̀rọ̀? Ó máa ń jáàgùn lóòótọ́. Ó ń sọ̀rọ̀. Ṣé mi ni mò ń ẹ́kọ̀ọ́ ni mọ́mí àbí ọ̀dọ̀ yín? Ṣé mi ni mò ń ẹ́kọ̀ọ́ ni mọ́mí àbí ọ̀dọ̀ yín?
Ọ̀dọ̀ mi ni.
Ok, ṣé rí kí ní èkó òru yẹn, ó ní oògùn o. Ah, ṣùgbọ́n èyí ó ti rìn dànù nínú ayé o.
Ẹ bá Engage live yẹn, bá a pa tap, ẹ bá a pa tap.
Ẹ jẹ́ bá pa tap, ṣùgbọ́n ó máa ń jágùn tó ẹ̀ bá ti kó lóògùn ẹ̀, bí wárápá náà ni, bí wárápá náà ni kinní yẹn. Tó ẹ̀ bá ti kó lóògùn ẹ̀, ó lè pààyàn. Ó ní oògùn, ṣùgbọ́n tó ẹ̀ bá jẹ́ abiyamọ gidi, máyì kí n tàn ẹ̀, kò lè rí, èèyàn lè rí ṣe o. Máa yẹn ni pé ká lòun ò ní ìyá, òun ò bá kú. Pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀ ìyá òun ló jẹ́ kékeré yẹn lọ lára òun. Ó máa ń lọ, ṣùgbọ́n òun tó máa iṣẹ́ gidi ni ìyẹn dúró síbẹ̀. Tó bá wá pé lóòótọ́ kí yẹn wá ń ṣe ọmọ yẹn, ṣé ẹnu ìyá yẹn ló yẹ kó ti gbọ́? Ẹni sùúrù náà, ṣó yẹ kí yẹn wá sí live lẹ́nu kó wá tan live sí mu ní èní? Ọmọ ẹ kú lánàá, ó wá tan ring light lénìí. Ah, irú ìyá wo lélẹ̀? Irú àbíamọ wo ló jẹ́? Àwọn abiyamọ làwọn àbíbá yìí o, láàrin èmi àti yín. Ìyàtọ̀ kan sì máa fi ògì ọwọ́ síbí gbòógì sí lẹ́nu kó mọ tú dànù pé ebi ò pa mí, ebi ò pa mí. Ìwọ wá sọ lọ́kọ̀ fẹ́ mọ drag àwọn èèyàn tó kó tó wá drag ẹ ní ọjọ́ kan ṣoṣo, ó títọ̀ kí ọmọ lọ dissolve ẹ ni, tó ń rìn dànù, tó sàn lọ bí ẹyẹ. Wá ní ẹ má fọkọ ọmọ mi tẹ́ẹ̀dì o, ẹ má fọkọ ọmọ tẹ́ẹ̀dì o, ẹ kékeré kan o. Ṣé ìyá nílé yìí? Ok, àsùn pé sítọ̀ ló pa ọmọ yẹn, òkúrú ló pa ọmọ yẹn. Mọ́mí Àjọlá, ẹ wo ipò tó gbé ọmọ yẹn fẹ́. Ó mẹ́rin tó wà lẹ́gbẹ̀ẹ́ tó ní àṣẹ lápò. Ta ló mọ́ fẹ́ kọ́ mọ́ sóríire nínú ẹbí? Ìfọ̀ ọmọ yẹn gan tó ọmọ yẹn bá sóríire náà, ọmọ yẹn lè má dùn sí i. Bẹ́ẹ̀ ni àwọn pè á, kí ló ṣẹlẹ̀ náà? Sọmọ tẹ̀ka wá wà nínú ẹbí ni. Ẹ wá tí ń bá dìkú, ẹ wo oríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ẹbí wọn, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ láàrin ẹbí wọn. Alákàrà wọn fẹ́ kẹ́lòmíì dín tiẹ̀? Mọ́mì, kò sí alákàrà tó wọ́n fẹ́ kẹ́lòmíì dín o. Kò tọ́ ọmọ fún ilé nìyẹn. Kò sí alákàrà tó wọ́n fẹ́ kẹ́lòmíì dín. Àwa nìkan nínú wa máa ń dùn tó máa bá ń ṣoríire. Kò sí anybody. Ẹ má kí n tọ́ ẹ lẹ́nu, ẹ jẹ́ kí o tọ́ ọmọ tó fi yẹn. Tá a lọ sí pé, "Ah, congratulations." Ẹ má kí n tọ̀ wá lórí àwọn náà ti kí yín. Tí wọ́n dé lé wọn lọ sunkún, wọn lọ rò wó lẹ́ẹ̀mejì pé, "Ah ah, Ọmọ tiẹ̀ nìkan wá ni. Ṣé ara wọn lóòótọ́ ẹ̀ ń wò yẹn, ẹyọkan ní mọ́ wà nù ẹbí náà bá wọn nìkan lọ mọ̀ bẹ́ẹ̀ ni. Tí ọmọ mẹ́rin tí ẹ bá bímọ mẹ́ta, tó bá ṣe mẹ́ta bá ṣoríire, ìkan náà ọmọ ẹ ló assist àwọn tó kù o. Bẹ́ẹ̀ ni, ìkan nínú àwọn ọmọ yẹn ló tó tí ó bọ ẹ̀tàn jù. Gbogbo ọlọmọ tó gbogbo ọmọ ọlọmọ ológo o, ṣùgbọ́n ọlọ́mọ ń dá àwọn kan yàtọ̀. Ẹ jẹ́ ká lọ ṣàkíyèsí àwọn ọmọ wa. Ọlọ́mọ ń dá kan yàtọ̀ nínú ọmọ. Mummy.
Ọkàn yín á balẹ̀ lórí ọmọ, Sister Pinky.
Kí ni ọmọ wa lè ṣe fún wa náà? Mi tí mọ ẹlòmíì o tó máa ń wò pé àwọn ọmọ àwọn kan máa ń nífẹ̀ẹ́ ọmọ jura, ọmọ nífẹ̀ẹ́ ọmọ kan jura wọn lọ. Èmi ò tí ì rí o. Lọ́dọ̀ ti tèmi, kò tí ì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn ọmọ mi, mo nífẹ̀ẹ́ wọn equal ni. Bẹ́ẹ̀ ni, equal ni mo nífẹ̀ẹ́ wọn o. Èmi ò tí ì wọ́n nífẹ̀ẹ́ wọn kan jù kan lọ, kò tí ì, èmi ò tí ì rí sáì yẹn. Tọ́wọ́n yẹn kàn sí pé ọmọ nífẹ̀ẹ́ wọn kan jù kan lọ, ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n fi hàn pé nífẹ̀ẹ́ wọn kan jù kan lọ. Why? Ṣé kò sẹ́yìn lẹ bí ìkejì yẹn ni? Tí kò bá mú wá fún yín, ẹ gbàdúrà fún kejì náà kó náà rí mú wá. Ẹ̀yin lè máa fìfẹ́ sọ àwọn ọmọ yín papọ̀ pé à wá bí yá ṣe nǹkan báyìí fẹ́ gun ẹ̀, ó yà tó fẹ́ fún mi wá bá ń fẹ́ gun ẹ̀, ọ̀rọ̀ mi ìfẹ́ bá mi fẹ́ gbé ní nǹkan báyìí, bá fẹ́ ní nǹkan báyìí. Ẹ máa kéètì fẹ́ fún àwọn ọmọ yẹn so that ìtọ́jú lórí alẹ́ ọ̀rọ̀ sọ pé à ní tó lọ́wọ́ yẹn wọ́n kọ́kọ́ ló ní o. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ àtàbúrò náà nínú ẹ̀ o, ọlọ́wọ́ gbé fún wọn nìkan ni, ṣùgbọ́n ọgbọ́n sí àwọn àgbọ̀n àtàbúrò ẹ̀ níbẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyá Destiny tó wá ń sunkún owó, ọmọ ọdún mélòó gangan ni ìyá Destiny? Ọmọ ọdún mélòó ni tó fi lè ṣiṣẹ́, tó fi lè wá iṣẹ́ gidi ṣe, tó pé ọmọ ẹ wá, ọmọ Destiny yẹn gan ẹ kó wà léèwé ní 22 years. Ọlámilékan mi 22 years ni mo ṣe fún lówó oúnjẹ. Bẹ́ẹ̀ ni, tó sì máa lọ sí school. Nkàwé jẹ́sẹ̀ sí ìlọ, ọmọ mi dẹ̀ máa kà wá gbogbo tó bá gbà ní wọ́n fún wọn lọ sílé ìwé túláàsì ni dandan dandan. Destiny ti rí tó ti ń ṣèjì díẹ̀ díẹ̀, wọ́n ẹ̀tọ́ dàgbà sí school, ọmọ lọ sí school. Ọmọ yìí ò rí mother love ló fi lọ fẹ́yàwó. Ìtàn ọmọ yóò tọ̀tọ̀ sí ìtàn Mohbad.
Ọ̀túnba Google, please come back now. Sorry.
Orí yín pé, orí yín pé, orí yín pé.
Mummy, ìtàn yìí kò yàtọ̀ sí ìtàn Mohbad, ó kò yàtọ̀ díẹ̀ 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 ni. Ọmọ yẹn ò rí mother love tó yìí fa ìtàn ọmọ tó gbé tó ọmọ yẹn, ó lóun ti sẹ́kọ̀ọ́ láti fi ó ti kúrò sákò láti 15 years. Sọmọ tó nífẹ̀ẹ́ lè mọ́ sákò láti 15 years? Ọmọ tó nífẹ̀ẹ́ sọmọ sákò láti 15 years? Nígbà tí mo wà ní Arab country, ọmọ mi kò máa ní mọ́yìn mi àti ní ìdàtẹ́sọ̀ yẹn máa bọ̀ ń lé, àmọ́ èmi máa bọ̀ ń lé, mọ́yìn mi máa bọ̀ ń lé. Ah, kò sẹ́ tó dàbí yín, kò sẹ́ tó dàbí mi fáwọn ọmọ mi rí pa ọ́tàn yìí. Mo láwọn òbí, mo láwọn àbúrò náà bò, kò sẹ́ tó dàbí mi fáwọn ọmọ mi. Èmi ní pillar tí mo dúró fáwọn ọmọ mi, kó ló má yẹ kí n wó lójijì. Èèyàn máa ń ṣiṣẹ́ ọmọdé ọjọ́ tí ọmọ yẹn bá bẹ̀rẹ̀ sí sọ pé mọ́yìn mi, ẹ jókòó, ẹ má ṣe wàhálà mọ́, tọ́ọ̀bù yìí rèé, ọ̀ya ilẹ̀ fẹ́ máa tà. Àníṣe ọmọdé ojú kan á ti máa béèrè lọ́wọ́ ọmọ yẹn. Ìyàwó ọmọ ẹ fún ìyàwó ẹ ní 300,000, ó wá fariwo ta, ó wá bọ́ sí gbòòrò, ó wá bẹ̀ sí ní ké, ó wá ṣépè bìtàbìtà, ó fi àti wáyé ọmọ yẹn, ó fi ṣépè fún.
But the question is, kí ló jẹ́ táwọn náà pariwo? O fẹ́ fún ìyàwó ẹ̀ nìkan, ṣé dandan ni kó o pariwo kó o fẹ́ fún ìyàwó ẹ̀ lówó ni? There are some mistakes táwọn ọmọ wa ní. Èpè yẹn pọ̀.
Wàláì, ó ẹ́ fi gan lá fún mi látàárọ̀, mi mọ́ mi fẹ́ kù sí àrùn.
Àjọlá, ẹ mọ ọmọ tàbí sìn, ẹ mọ ọmọ sìn ni bó ṣe ń rò. Sister mi tó ń sọ̀rọ̀ nípa ọmọ wọn, the same thing happen sẹ́mi náà. Mo ní kó ọmọ mi má fa akátá, akátá ló gbé wálé. Even Joseph ń pà yẹn lórí ọmọ mi bá ń sọ fún mi, ó kàn pè mí, ó ní ó bá send nǹkan sí mi, ó di mo wò pé kí lè mo ṣáà rí pé bí x-ray ni. Kò bá mi sọ nǹkan kan. Mo bá pè, mo ní kí lè à, ó ní Taiwo family, ó ní baby, Taiwo baby. Mo ní kí ni ẹ? Ó ní à, mo ní nǹkan tó ń dè ní, ó ní tó ní lágbájá ti lóyún, mo ló lóyún. Kọ́kọ́ sọ fún mi, the next tó dẹ̀ máa sọ ni pé àwọn ti mú wedding, àwọn ti mú jọ wedding, bọ́lẹ̀ ti mú jọ wedding, ọ̀ọ́lù gan wọ́n ti oníwọ̀n ti ta ní ìwà àwọn òbí wọn àti ẹ̀mí ní iṣẹ́ àti family.
Thank you, Leo. Just like that. Just like that.
Wọ́n ní wọ́n ṣe ṣe ni.
Just like that.
Mo ní wọn kì í ṣe bẹ́ẹ̀. Mo ní mo máa sọ fún yín pé ẹ kàn gbé pálí Amẹ́ríkà dání ní ẹ̀ ń ṣọmọ bíbá yìí àti pé lẹ́wà ṣe bíbá yìí, ẹ má jẹ́ kó wà nínú ọpọlọ yín. Wọ́n ní ìyẹn ò dùn, ìyẹn ò dùn mí. Wọ́n bá yín ẹ ọlùtàn tẹ̀fẹ́ àmọ́ yìí máa jẹ. Mo wá wọra mi bí ìgbà tí mo useless. Mi sọ̀rọ̀, omi bọ́ lójú mi jọ tí mo sọ̀rọ̀. Mo wá ní òkè, mo ní ó ní ọlùtàn ọgbà 80 people péré ni.
Ọ̀dọ̀ lady yẹn 40, ọ̀dọ̀ 40. Mo ní àwọn mélòó ló wá fẹ́ jókòó sórí iṣẹ́ à? Ó bá ní mo ní so mo náà wà ní 40. Ó bá dárúkọ àwọn ẹbí bàbá ẹ̀, àwọn bàbá tiẹ̀ ó wà, wọ́n pọ̀ ń bí báyìí. Èmi UK làwọn tèmi wà àti Italy. Mo bá ní tó àwọn tèmi kọ́. Mo ní ọ̀rọ̀. Ó bá ní oúnjẹ oníṣẹ́ mo rántí ń gba graduation African food tó ń gbé wa lọ jẹun, àwọn tí ọ̀dà oúnjẹ ń bẹ̀. Mo ní, "Ah, kí làbọ̀rọ̀ ọ̀dà oúnjẹ? Ṣé bá African food ni? Ṣé bá máa fi pé gbogbo ọ̀rẹ́ mi àtàwọn àbúrò wọn tó wà ní New York, iye nǹkan tá a fẹ́ jẹ?" Ó ní rárá o. Mo ní ẹ̀ ó ní àwọn ó ní mo náà ló wá pé ló bá ń dárúkọ first born bàbá wọn, àwọn àbúrò ẹ̀gbọ́n bàbá ẹ̀ nǹkan kan. Mo ní mi wá ń kọ́. Mo ní àwọn tèmi tó wá ní. Ó ní rárá, ó ní wọn tó ń mọ̀, ó ní wọn bá wọn sọ̀rọ̀, ó ní wọn tó ń mọ̀. Mo ní ìyẹn níjọ́ tí mo sọ, mi bá bẹ̀rẹ̀ sí ní bọ́ lójú mi. Mo ní ìyẹn ṣé bọ́ ṣe ń ṣe nìyẹn? Mo ní tó dáa. Mo ní òkè bóyá wà tàwọn family ìyàwó ẹ̀ yẹn lẹ́jọ́ máa jókòó sí orí iṣẹ́ à. Mo ní torí nǹkan tọkọ tèmi bá ti ṣe, òun ni máa ṣe. Mo ṣàbínú cut fóònù mọ́. Ó bá pè mí pàdé, onímọ̀ mi ṣé mo ní bínú kẹ̀ mí ìbínú ẹ máa lọ dáṣẹ, Ọlọ́run àforí sí i. Bá dákẹ́. Omi ẹkún wá gbọ́n mi. Mo bá pe ẹ̀gbọ́n bàbá ẹ̀. Mo ní grandma, báyìí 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 báyìí. Wọ́n ní ṣe o fẹ́ gbọ́ Yínká? Wọ́n ní ẹ fi wọn sílẹ̀. Wọ́n ní ṣèbí mo rántí first born náà. Wọ́n ní bí yẹn náà ṣe ṣe nìyẹn. Ó náà dẹ̀ fọwọ́ lẹ́rán pé ilé làpò tí jókòó. Ó náà jẹ́ dẹ̀ dídé nǹkan. Ó ní marriage yẹn. Ó náà nǹkan tó bá ti gbé wá ní ká báwọn gbà mọ́ ló ti dà. Mi tẹ́rù tó ń sọ fún bàbá ẹ̀. Ó bá pe bàbá, ó bá send invitation. Bàbá bá ní ṣé ọmọ ẹ pè mí? Mo ní rárá. Mo ní kí ló dé? Ó ní àwọn náà kàn send kankan sóun nù wá ò pé kí ni ilé ní ìpè. Mo ní ẹ̀ mo ló send ẹ̀ sí mi náà kankan ni. Ìyẹn bá mi rí. Ó ní ẹjọ́ máa lọ yẹn. Mo ní ọmọ àti mo ní èmi kọ́, mo ti sọ fún, mo ní mo yẹ sọ fún èmi tèmi náà dẹ̀ ti rí. Mo ní mo yọ̀ǹda Ọlọ́run àbá ìwọ àti àwọn ẹbí ìyàwó tó fẹ́ fẹ́, ẹjọ́ jókòó sórí iṣẹ́ àkóńṣe dandan. Ìlú òyìnbó la wà, kò ṣe dandan kí family. Àìmọye ọkọ àti ìyàwó tó máa múra wọn lọ registry nìkan tẹ́bí ò ní mọ̀ sí. Mo ní kò ṣe dandan. Mo bá dákẹ́, mo bá wò. Nígbà tó yá, ló bá ní, ló bá tún pè mí, ló bá ní lágbájá ṣe bá kọ̀ọ̀kan, àṣé yẹn ní fibroid. Bí sister mi yẹn ṣe sọ̀rọ̀, ìyẹn tún gbọdún kan lọ́wọ́ ọmọ mi. Ìyẹn ò tiẹ̀ matter nílùú òyìnbó. Ṣó ti yẹ yín sí èjì kò matter. Bá ṣáà ń wò, the next time mi máa sọ ni pé àṣà èmi ti sọ fẹ́ ẹni ká ṣáà fi sílẹ̀. Mo wá tún kí ni ẹ ṣáà ń dùn mí. Wọ́n ní so bí ẹ̀kọ́ náà ṣe ń ṣe, wọ́n ní azumi kò tiẹ̀ ní girlfriend ó ti wàá jẹ́ ká mọ̀, wàá mú wá àjọ sọ̀rọ̀. First thing, introduction, máa lọ bá wọn parents, àmà lọ. Ó ní kò nídìí. Èsì tó sọ fún mi ni ó ní kò nídìí. Àwa náà dẹ̀ wò ẹ má jẹ́ parọ́. Àjọlá lórí tẹ́ ṣe congratulation. December lọmọ yẹn bímọ, ó bímọ ní December. Nígbà ẹ wá ní ojoojúmọ́ a máa send nǹkan tó àwọn lọ sí hospital lẹ́nìí, ọkùnrin lọmọ àwọn lọ́nà wọn á fèrè sí orúkọ ọmọ kinní kan, English name Amẹ́ríkà. Wọ́n ní bó ṣe ṣe, wọ́n ní àwọn ò béèrè lọ́wọ́ wọn parent ẹ̀ àṣẹ àkọ́bí ọkùnrin lọ́mọ tiwa. Mo ní ò béèrè lọ́wọ́ parent pé orúkọ wo lẹ fẹ́ fọmọ? Ó ní kò nídìí. Ó ní orúkọ ti máa ń pọ̀jù ọ̀nà àwọn Nàìjíríà, wọ́n máa tó orúkọ lọ rẹ́rẹ́rẹ́. Àmọ́ ní ẹ̀ ìyá dákẹ́. Nígbà tó bímọ ní December tó kọjá, níjọ́ Christmas ní némi, mo wá pè, mo ní ó bá ní alágbájá, ó ṣàpè mí, ó ní ṣé mo máa wá tó bá fẹ́ bímọ ní nítorí èèyàn kan gbọ́dọ̀ wà lọ́dọ̀ òun, àwọn èèyàn kan gbọ́dọ̀. Mo ní láti wá ṣe kí ni? Ó ní wọ́n máa wà nínú tíátà. Mo láwọn ṣe fún ẹ̀mí tá a ti wá. Mo lọ́lọ́run àṣọ láyọ̀. Èsì tí mo fún ni mo lọ́lọ́run àṣọ láyọ̀ àtàlàfíà. Nǹkan kan ọmọ ìyá ẹ̀ nǹkan kan ṣẹlẹ̀ mọ́ gbogbo àtọkọ wọn máa wà nínú wọ́n bá ṣe ń yọ ọmọ jáde, gbogbo ẹ̀ náà rí. Ó bá pè mí, mo ṣàwà nínú àdúrà. Mo ṣá mo náà wọn àfa kan lórí TikTok ká ṣáà, mo ní ẹ ṣáà bá mi gbàdúrà. Bàbá ṣáà gbàdúrà. Ibi tí mo ti ta ti ń gbàdúrà náà ti pè pé nígbà tó mọ́ délẹ̀, ẹ ṣe mọ̀ pé àtọ́sítù náà ti máa lẹ tag orúkọ ọmọ. Ọmọ ń bá ní kí lorúkọ, kí lọmọ o? Àmọ́ lórúkọ bàbá. Ó ní kò nídìí o. Ó náà ti fọ, ó ní tag ti orúkọ ọmọ tiwa. Kí lorúkọ ọmọ? Bá ní Adé. Mo ní Adé kí ni? Mẹ́wàá fámi ìjọba náà ti jáde. Bàbá tó bí bàbá ẹ̀ kábíyèsí ní lẹ́kọ̀ọ́, bàbá ẹ̀ ní last born. Bàbá ní kí ọ̀nà adé. Mo náà dé máa ní backup ní mẹ́wàá. Ó ti sọ reason, ó ti sọ ìtumọ̀ adé yẹn fún lady yẹn, dúdú Amẹ́ríkà nìyẹn. So ìyẹn wá like adé yẹn pé king ẹ̀ crown wọ́n pè ní adé. Ọba ní adé. Mo ní adé máa ní backup nù, bóyá adé tó ń ni, bóyá adé Ni bóyá kinní kan ni, bóyá Adéọlá ni. Ó ní rárá o, Nádé ni. Mo bá dárúkọ nígbà mo lókè o, orúkọ tá a fẹ́ sọ tó bá ti ìgbàkigbà tọ́mọ bá ti wá sọ́dọ̀ wa, orúkọ tá a bá sọ ká máa fi pè é. Èsì tó fún mi nìyẹn. Mo dákẹ́, mò ń wò. Nígbà tó bímọ tán, wọ́n send ọmọ nínú bó ṣe bọ́mọ bá ní à Olúwa ṣeun, òun ṣàkí ìyá ọmọ ńkọ́ mẹ́wàá. Gbogbo bó ṣe ń ṣe tó fẹ́ bímọ, wọ́n ti pass drip bẹ́ẹ̀ ló ń sọ fún mi. Ẹ̀ mo ṣáà ń wò lórí kinní. Ó bá ní à ó dà pé kò lè dá ọmọ yẹn bí pé yà mọ̀ pé cs ẹ̀dẹ̀ jọ wọn lójú nílùú òyìnbó. Ìmí kan máa sọ fún ẹ pé òun ò fẹ́ ṣe wàhálà rárá pọ́ńtà lánàá. Mo ní tò agbọ́re. Nígbà òbí wọn tán, mo bá wọn délé ní ìjọ́ kẹta, mo bá sọ fọ́mọ mi pé ọmọ yẹn o, mo ní tèmi bá wá, màá wẹ̀wẹ̀ Nàìjà fún mo, nítorí nǹkan wọn ṣe ní body odor, wọn kì í wẹ̀ fọmọ dáadáa, kẹ́ ẹ máa faṣọ nu ọmọ lára, kẹ́ ẹ máa ná ẹbí mọ. Ó ní èwo tí ní ìwẹ̀ Nàìjíríà? Mo ní ẹ máa fẹ́ kókó ọmọ lára. Mo ní kò tí ẹ̀ ní lè ṣe bẹ́ẹ̀. Ó ní kò nídìí o. Mo bá ní mo wá rọmọ yẹn ṣe mọ ọmọ kékeré, mo wá tún kọ́ bá ṣe máa ń ṣe lé. Mo ní tí ìyá ẹ̀ bá ti ń wẹ̀ fún, ọwọ́ eléyìí ẹ fi sí ẹ̀yìn, ọwọ́ eléyìí ẹ fi sẹ́yìn. Mo ní ìdí ẹ̀, ẹ̀kẹ́ ẹ̀ kọ́ máa ṣe ráì. Mo ní imú ẹ̀ kọ́ máa fọwọ́ ṣe. Mo ní imú ọmọ yẹn ó fẹ́ o. Ó ní kò ní bí mo ṣe máa ń rí nìyẹn.
Òmùgọ̀ ni, mummy. Wọn ò jẹ́ lọ sọ́mùgọ̀ ni, wọn ò jẹ́ wá kí wọn ni.
Èmi ò tiẹ̀ ráyè ní, nítorí mi ti ní plan tèmi, mò ń lọ Canada gbogbo ìgbà yẹn. Tó bá yẹ pé kò ṣe pé ìyàwó ẹ̀ wà ní, yóò yẹ kí gbogbo wa jọ lọ ní. Àwọn àbúrò ẹ̀gbọ́n gbogbo wọn, wọ́n ti dé Canada. Èmi lọ, mò ń lọ níparí oṣù. Nígbà tí mo wá ṣàtúnṣe àgbà kan ti délé tí gbogbo ẹ̀, mo wá ń sọ fún pé mo wá ń wo ọmọ yẹn. Àràárọ̀ ni mo máa ń pè wọ́n. Tí bá pè ọmọ mi, òun mi rí kí ìyá gbọ́mọ dání rí, òun ló máa àmọ́ ní kí ló ṣe á ní òun fọmọ lóúnjẹ. Mo ló tiẹ̀ dá ẹ fi mọ yìí parent ẹ, àgàgà ìyá ẹ fi mọ yìí. Àmọ́ ní ìyá ẹ̀ nǹkan ó ló wà, ó lé ó ń sùn tàbí kó ló jókòó. Each time tí bá ti pè bí kó gbọ́mọ dání ni kó máa fọmọ, ó lè ní ó ń sùn wáwádìí. Mo ní ọmọ yẹn, mo ní ẹ máa da àyè ẹ̀ délẹ̀, kẹ máa fọwọ́ ṣe ní ẹ̀yìn. Àwọn onírà mo ní ọyàn kan, ó ní kò gba ọyàn, ó ló ń fún sínú kinní ni. Àmọ́ ní ẹ̀bá dẹ̀ fún ọ̀sẹ̀ láti gbà. Ó ní rárá. Ó ní mo wá ní kó bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, máa fún ní omi, kẹ́ máa bu warm water sínú. Ó ní rárá. Ó ní dókítà sọ yìí pé lẹ́yìn after 6 months pé kidney ò tí ì lè máa gbé, pé wọ́n ń fọ́mọ ní omi mu ọ̀dọ̀ after 6 months. Mo ní hà, mo ní ṣé tẹ́yìn bá jẹun, ẹ̀yin ò kí mú mi? Ó ní, mo ní ẹ máa fún ní tó bá ti jẹun tó ti mú yẹn, bóyá feeder ni àbí food. Mo ní ẹ bomi warm water sínú feeder, ẹ ní feeder kan tó yẹ pé ní. Mo ní kẹ. Ó ní rárá o. Ó ní 6 months náà ní à. Mo ní ṣé tẹ́yìn bá jẹun, ẹ̀ kí mú mi? Ó ní à. Olókè. Mo ní mo ti gbọ́, ẹ má worry. Nígbà tí mo pè níjẹta, bí mo ṣe ọmọ lọ́nà, ní àmọ́ náà mo ń kọ́ àwọn náà nìyí, ó ló ń sùn, ó ló ṣẹ̀ṣẹ̀ jẹun tán ni. Àwọn Olúwa ṣeun. Mo ó bá gbé fóònù síbi ojú. Àmọ́ ní àmọ́ ní mo sọ fún yín pé kẹ́ máa fi ọwọ́, mo ní mú ọmọ yìí fẹ́, ẹ máa fọwọ́ ṣe báyìí, tó bá ti wẹ̀, ẹ máa ṣe báyìí. Ó ní kò nídìí, ó ní bí mo ṣe máa ń rí nìyẹn. Mo wá dákẹ́, mo wá wò. Mo tún sọ fún pé bá mi wo ticket níbi last month. Mo ní bá mi wo ticket kí n lè tètè ra ticket, pé tó bá di parí oṣù wa látàlá. Ìgbà tí mo pọ́ ọmọ mi náà, mo sọ nítò 7 lẹ́yìn alẹ́ níbí after 6, ó náà ń sùn. Mo dẹ̀ lójú ẹ̀ kó sùn. Wọn àwọn oníyẹn tó bá ti dọ̀la wà látàlá kò pè mí. After 5 days, mo bá ní kí ni yẹn ṣà ń gbé mi ní bó ṣe wá ṣe. Mo bá pe àbúrò ẹ̀, mo bá ní bá mi wo ticket yẹn náà. Ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tọ́wà, ìkan wà ní California, ìkan wà ní Atlanta, ìkan wà ní Baltimore. Mo bá pe àbúrò, mo ní báyìí bàbá èsì tí yẹn máa fún. Ó ní mọ́ mi, ó ní ṣèbí bọ̀dà Junior ló yẹ kó bá yín ra ticket, ṣe bọ́dọ̀ wọn lẹ lọ, wọn ló yẹ kó bá yín ṣe nǹkan. Mo ní ṣé mi ò rí nílẹ̀ kí n tó ní pé kó àwọ̀ ètò ṣìkù, àwọ̀ ètò ṣègbà ìyẹn ló dé àwọn busy, òun ti gbóhùn. Mo wá retí ẹ̀gbọ́n kó ṣe. After a week, mo wá pè.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ o, Felix.
Ìkejì gan.
Ẹ bá wa ẹ̀yẹ́ ìdí láìpẹ́ jọ.
Ọmọ lóyìnbó tí ò bá ní sùúrù, wọn á mú yàn ṣẹlọ lẹ́yìn pé àdúrà bí ẹ ṣe sọ àdúrà ìyá aládùúrà dẹ̀ lèmi. Ìkọ́sẹ̀ sọ fún mi, àbúrò sọ fún mi pé tí girlfriend tèmi àti ẹ̀ bá ń sọ̀rọ̀, á ní kí n sọ òyìnbó. Màá ní sọ́n ṣépè fọ́ta ẹ̀ kí n sọ òyìnbó. Mo ní sọ́yìnbó jẹ́ language tèmi ni. Ẹ̀yin tẹ́ fẹ́ fákátà yìí ni kẹ́ máa kọ ní Yorùbá. Èmi ò lè sọ òyìnbó, ẹ ti mọ̀ pé mi ò gbóyìnbó. Á ní ẹ mọ́ mi ẹ ó máa fi bá kàn. Mo ní kí ni tèmi kọ́pọ̀ tí nìyẹn, kò sí tó kàn mí bẹ́ẹ̀. Mẹ́wàá mo ní rí tìta ṣe sọ fún yín ni pé Tẹ́ bá ẹ lè máa lọ lé tẹ́ bá fẹ́ lóòótọ́. Èsì tó wá fún mi tára mi fi balẹ̀ ni pé ìyẹn àbúrò ń gbà yẹn, ó ní mọ́ mi oníṣe bọ́wọn olóbìnrin Nàìjíríà náà àwọn ṣáà lórí TikTok, wọ́n rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Thank you, ma.
Ó ní àdúrà tẹ́ máa gbà ní pé kọ́lọ́ ń ṣe wá lọ́rẹ̀ ara àbúrò ti dà. Àtìgbà yẹn bí mo ṣe rọra fi wọ́n sílẹ̀ nìyẹn, tí mo ṣe rọra wò wọ́n. Ìyá máa ní tí bá ti wá sọ mọ́ mi, ẹ sọ Yorùbá lágbájá wà bí màá ní má jẹ́ kí n fi tara ṣépè fún ẹ wò, mo fọlọ́run bì ẹ́, ṣáàrà máa gbàdúrà tó ń gbalẹ̀ nù mí. Má tó ẹ bá sọ fún mi wípé kí n sọ òyìnbó mọ́, òyìnbó kì í ṣe language mi.
God bless you fairly.
Àní ó ti dágbà. Mo ní wọ́n ni tó bá fẹ́ tó fẹ́ kó gbọ́ nǹkan tá à ń sọ, ìwọ máa kọ́ ọ. Nígbà tá a lọ sí Canada ní December, ọmọ yẹn wá, ó ti sọ fún mi ní ẹ̀jẹ̀ sọ fún àwọn tẹ́ ẹ fẹ́ ibà wá ní ẹ̀kọ́ gidi Nàìjíríà, Yorùbá, especially Yorùbá.
Lost face.
Ọba mọ ìyàwó ọmọ kan bá sọ fún mi pé háì mọ̀ mi, mo ní màá gbé ṣépè, mo ní màá gbé ṣépè, ẹ tètè sọ fún wọn.
Lost face. Okay, sir.
Nígbà tí girlfriend ọmọ mi tẹ̀lé wá sí Canada ní December, ó fẹ́ kúnlẹ̀ àti kékeré ẹ̀sà yẹn ṣe ń kúnlẹ̀ fún wọn. Ẹ̀gbọ́n kan ló wá pé lágbájá, ọmọ yìí máa nice ẹ̀. Mo ní kò nice, iṣẹ́ ọwọ́ mi ni mo ti sọ fọ́kọ pé ibi tó ń lọ àwọn ò gbádùn ní family yìí. Wọ́n ní respect, ó máa kúnlẹ̀ ní. Àní kan mú ìkan àbúrò náà tún nìyẹn náà, ó mú girlfriend wá. Níṣẹ́ nìyẹn dànù nítorí kó fẹ́ kí mi. Ó ti sọ fún pé nǹkan tó lè fi wí ní àti àwọn parents òun ni pé tó bá ti débẹ̀, kó o kúnlẹ̀. Nígbà tó kúnlẹ̀ tó dànù tó kí bàbá wa wò pé kí ló ṣẹlẹ̀, mo ló ti yé mi. Mo ní get up, get up, get up. Mo wá rẹ́rìn. Ìyẹn náà ọkọ̀ gọ́sẹ̀ rẹ́rìn pa. Mo ní bẹ́ẹ̀ ló ṣe máa rí. Mo ní ṣé rí ìlú òyìnbó náà ló báyàn tọmọ òun lẹ́yìn pé kí ọ̀rọ̀ fọwọ́ lẹ́rán kó máa wò wọ́n wọn. Wọ́n bá ṣe ní okun okun tí bá lọ bẹ̀ ní ìparí oṣù ń sìn, tí bá wẹ̀ fọmọ, tí bá ṣe tó bá ní pé kínní máa yà fọmọ ẹ̀ lẹ́pẹ́ òkè ẹ máa wẹ̀ kémi ṣáà máa fi tẹ́ bá ti wẹ̀ fún tán, nítorí nígbà bá wẹ̀ tèmi tójú wọn ò bá gbà, màá ní ẹ máa wẹ̀ fún nǹkan yín, tẹ́ bá ti ṣe tán kẹ́ gbé lé mi lọ́mì lè jẹ́ kọ́mọ kan wá ọlọ́pàá gbé mi. So nǹkan tẹ́ bá ti ṣe òun mo ṣe ṣáà wọ́n ọmọ yẹn wọ́n lè kọ́yàn ní sùúrù ìbọn téèyàn bá ní pé ìtara nǹkan tó ọmọ yẹn ń ṣe fún yàn nìyẹn fẹ́ máa fi sọ̀rọ̀ òdì èèyàn gan, Ọlọ́run bá bínú sí yàn, because àwọn òbí àṣẹ wà lẹ́nu wa, àṣẹ pé àwa la bímọ yẹn. So èyí tó bá fi ṣe nǹkan téèyàn máa fi ṣe pé kéèyàn máa ṣàdúrà fún wọn ni, because èpè òbí lórí ọmọ, ó ń ṣe o. Ẹni bá ní kò ṣe, irọ́ ni o, ó ń ṣe o. The best thing ni pé tó bá kànràn pé wọ́n fẹ́ ṣe nǹkan tó bíyàn, kéèyàn ṣàrọ̀ra máa wò wọ́n rìn, kó máa fọkàn ṣàdúrà fún wọn pé wẹ́, Ọlọ́run á gbàkóso ayé yín, Ọlọ́run á dáwọ́lé yín, Ọlọ́run á fọwọ́ tọ́ yín lọ́kàn. Bó ṣe jẹ́ nìyí.
God bless you, ma.
Wọ́n sọ fún mi.
Thank you, ma. Olúwa ló ṣe yìí bí sà.
Iṣẹ́ méjì ti pọ̀jù fún yín. Ẹ àmọ́ náà ẹjọ́ pọ̀jù. Ẹ jẹ́ kí mi náà fi irun dúdú ṣiṣẹ́ kí n lè fi irun funfun jẹ̀ gbádùn mi fẹ́ wọ́wọ́ ọmọ kí n tó jẹun. Tẹ́ bá fún mi, màá gbà. Tẹ́ bá fún mi, màá gbà ọ̀pọ̀ pé kí wọ́n á máa béèrè ìlú òyìnbó la pátá ti mú. Tó bá fún mi, màá gbà.
Thank you. Thank you, ma. God bless you, ma. Ah, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló dé? Kí ló dé tí gbogbo ẹ̀ ń drop báyìí? Kí ló ṣẹlẹ̀? Daddy ìwà ẹ̀dá, ó yẹ bá a sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Daddy, ṣe wà bẹ́ẹ̀ yẹn?
Wọ́n wà ń bẹ̀ bọ̀.
Ok, TikTok, ẹ bá a pa sá.
Ọmọ ìdí àmọ́.
Bẹ́ẹ̀ sà.
Nǹkan tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀.
Mo ti gbọ́ káàkiri, but clear picture get bọ̀bọ̀ yẹn gangan mi ò get it. Because Bíbélì sọ pé ká wádìí ohun gbogbo dájúdájú ká di òtítọ́.
Dájú ká di ètò ìṣe òtítọ́ mú. Ẹ̀bùn daddy ṣe ẹgbọ́n àwọn èpè tí ìyá yẹn ṣẹ́ sà.
Ṣe mọ̀, inú mi ò dùn sí gbogbo èpè tó ń ṣẹ́, ṣùgbọ́n sẹ́rí kíní kan wà pẹ̀lú wa Nàìjíríà. Ṣé ń gbọ́, màmá?
Bẹ́ẹ̀ ni sà. Ẹni bá dètò mi láwọn ọlọ́ọ̀dà ayé yín láwọn ni.
Ìgbà tí nǹkan yìí ṣẹlẹ̀ Ìgbà tí nǹkan yìí ṣẹlẹ̀ kọ́ ló yẹ kó gbé ìpè yẹn jáde.
Ó yẹ képe yẹn ti jáde earlier sódà gbogbo àwọn abiyamọ ti sáré yẹn.
So ìgbà tí nǹkan ti bàjẹ́ sí, kò sí nǹkan tó ti bàjẹ́ already. And also, ìgbà míì wà tí oníyà bá ń jìyà, tí olódodo ò bá ṣọ́ra, á pín lára ìyá ẹ̀. Ẹ ń gbọ́ Yorùbá mi? Ó ṣépè fún
Bẹ́ẹ̀ sà, gbọ́ yín sà.
Kò ṣépè fún Ẹni tó bá nà lára ń ta ń sìn, ẹni tó nà lára ń ta ń sìn, torí ẹni Ẹni tí ò ṣépè wọ́n tiẹ̀ tó ń gbà àdúrà fún tọ́mọ ẹwà òkè kan tiẹ̀ bọ̀ sẹ́rí kíní kan tá ní Nàìjíríà tí máa ń wò nǹkan níran jù.
My baby. Sà Títọ́, ẹ̀gbọ́n lẹ̀ mà.
Tẹ́lẹ̀mí kan bá ṣubú ní títì tó yẹ ká sáré fi ká gbé sídà, ká máa record ẹ̀ ọ̀ká filẹ̀, ó bá kú tán láṣẹ máa ṣó ìgbà tó ṣubú pàdé kíní kan. Ṣé ẹ understand? Mo ní di clear picture kan, mo ní di ìwádìí kan, mi ń sọlọ́pàá o. Mo fẹ́ rí ìwádìí ẹ̀.
Oríyọmí.
Bá ìgbé ayé tí kò bá ní oore ọ̀fẹ́ láti ní Kristi tí kò ní sọ pé ó ṣẹlẹ̀ lọ́jọ́ ìlà.
Bàbá mi, you are welcome, sir.
Ṣàfitì síbẹ̀ wí ẹnìkan gbé ẹran sílẹ̀, ẹnìkan ṣe kinní kan, ẹran yẹn làwọn lọ gbé. Ṣé ẹ understand? Ẹ̀dẹ̀ tó rántí pé ìgbà tára ẹ̀ ò yá, tẹmọ̀ pé wọ́n ń dárúkọ ẹnìkan kó ló ń kówó sílẹ̀. Ṣé yẹn ẹ jẹ́ àwọn pàṣẹ wa pọ̀, kọ́nà kó kàn ṣàánú wa. Iṣẹ́ ò dá o, ìyà ò dá o, ìṣẹ́ lè sọ̀yàn lólórí burúkú o. Ọlọ́mọdé ní ọ̀jẹ̀ ìyá o.
Àmín Ọlọ́run.
Ẹ̀mí tí ń jẹ̀yà, ẹ̀mí ìṣẹ́, ẹ̀mí òṣì, kọ́lọ́ máa rán lùgbẹ́ o.
Àmín Kristi. Àmín.
But mọ́mì, ó ọmọ yẹn, ẹ rò pé bóyá mo mọ ọmọ yẹn rí ni, because well, ẹ jà fún mi wọlé Ọlọ́run lọ́wọ́ ṣá, but ẹ jẹ́ ká kọ́gbọ́n, ọ̀rọ̀ wọn ò ní dàrí kọ́gbọ́n. Ẹ jẹ́ káwọn abiyamọ ká má máa tètè bínú. Ẹ jẹ́ ká ní ọkàn tó lè absorb àwọn ẹ̀kọ́ tí mo kàn fẹ́ ká mú bẹ̀ nìyẹn. Ayé ò ní ti bí ohun ẹnu wa mú wa lágbára Ọlọ́run.
Àmín Kristi, àmín, àmín lórúkọ Jésù. Àmín. Daddy, thank you so much, sir. God bless you. Olórí, I'm disturbing TikTok. Kí lẹ lè bá a sọ? Ṣe lè bá a sọ díẹ̀? Ṣe lè bá a gbẹ́nu sí mic? Ìyá wa, báwo ni baby? Ẹ kú tọ́jú baby.
Àlàáfíà ló wà mà.
Ẹ kú tọ́jú ẹ.
Nǹkan tẹ́mi kàn lè rí sọ sí ọ̀rọ̀ yẹn, ó sì ń rú mi lójú because lórí nǹkan tí àyẹn sọ pé ó ṣe ọmọ yẹn, pé ó pa. Even ìgbà tí mo gbọ́rọ̀ yẹn gan-an, omi jábọ́ lójú mi pé ah, so irú nǹkan báyìí ló ń ṣe ọmọ yìí for so many years. But ìpè yẹn tí àyẹn tún wá ṣẹ́ kò tún wá jẹ́ kí n tún mọ nǹkan tí mo tún fẹ́ sọ mọ́.
Kò yẹ kó yé yín náà. Yà.
Kò jẹ́ kí n mọ nǹkan tí mo tẹ̀ tó fẹ́ sọ mọ́. So àwọn míì sì ń nídìí ẹ̀rí tó dájú kán fi lè mọ nǹkan tó ṣe fún ìyá yẹn tí ìyá yẹn fi ń ṣépè àdúró èpè yẹn, because èpè yẹn pọ̀ àsábíàmọ́ èpè yẹn pọ̀, irọ́ irú ò dáa. Mi ì lè gbọ́ tán gan pé irú èpè wo lélẹ́yìí, kí ló dé, kí ni ọmọ ò bá ṣe, èpè yẹn ti pọ̀ jù. But àárín yẹn ó yọ lọ́hùn because kò sẹ́ni kankan tó dé ẹbí wọn tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin family wọn. Àárín yẹn yọ lọ́hùn. So mi tí ì rí lè mọ nǹkan tí mo fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn. So mi tí mọ nǹkan tí mo fẹ́ sọ for now. Orúkọ ọmọ yẹn tiẹ̀ touch mi gan, ó touch mi.
Ah, ọmọ yẹn kéré ń tiẹ̀. Ah, ó kéré o.
Ó kéré.
Ah, ó kéré.
Aláì.
Ó yá, Títò. Títò, ṣe fẹ́ sọ̀rọ̀? Ṣé kí n jẹ́ ká ẹ sọ̀rọ̀ àbókù díẹ̀?
Bí tí mo wà, ó wà very noisy, so at the moment.
Alright. Oríyọmí, ẹ dá sí tó wà nílẹ̀ yìí o. Ṣe gbé pè àbí ká tún play kẹ́ tún gbọ́? Ṣé ká tún play kẹ́ gbọ́?
Abẹ́ ti gbọ́ tẹ́lẹ̀.
Hello ma.
Oríyọmí.
Mo wà pẹ̀lú yín o.
Ṣé ti gbọ́ èpè tí ìyá ọmọ yẹn ṣe àbí ká tún play?
Náà mo ti gbọ́.
Blossom Store, ìyá welcome. Ó yẹ ẹ sọ̀rọ̀ sí, ẹ sọ̀rọ̀ sí brother mi. Ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ. Dynasty.
Kí Ọlọ́run má mú wa.
Okay, I should replay it. Okay. Ẹ jẹ́ ẹ má bínú, ẹ jẹ́ sáré replay ẹ̀ fáwọn èèyàn wa. Ẹ wá ẹ̀yin ká wá ráyè gbọ́ dáadáa sóye yín. Ẹ tún ráyè digest ẹ̀ dáadáa kẹ́ tó. I'm coming o. Okay. Oh shit. Ah.
Mummy Anjola o.
Sir?
Ẹ jọ̀ọ́, orin yín yẹn, ẹ máa always play ẹ̀.
Daddy, mo sọ yín sir. Mo fẹ́ fẹ́.
Àwọn lọ́rùn wàláì sọ́ni láì, wàláì sọ́ni láì, mo tún fi Ọlọ́run ṣẹlẹ̀ kọ́kọ́ tó lè mú ẹ̀kọ́ mọ́lúkọ́ ní èpè fún. Adìẹ sáyé pé mi kọ́ ni mo lè kí sí ẹ lójú. Bí àwọn olórin ńláńláńlá, bí àwọn màlá, bí àwọn olórin tó kù. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe fọ̀bẹ sí ìyá wọn lọ́rùn tó fẹ́ pa ìyá wọn, nìkan ló kù ló lè mú jẹ lórí èpè. Àwọn wọn bá fẹ́ pé wọn ò bá fi ọ̀bẹ sí ìyá wọn lọ́rùn. Wàláì sọ́ni láì, wàláì sọ́ni láì, mo tún fi Ọlọ́run ṣẹlẹ̀ kọ́kọ́ ní o tó lè mú ẹ̀kọ́ mọ́lúkọ́ ní èpè.
Ẹ bá a pa tap, ẹ bá a pa tap, ẹ bá a
Tó fi pé ní ọdún kan àbọ̀ nígbà àyà mi níbi tí mo fẹ́ ṣe ìrìn ìwọ̀n ẹ̀. Tó yẹ pé òun náà kò fi lọ sí jáde. Mo fa tó dání, mo fa tọ̀hún dání ni. Tó ní kó jẹ́ pé táyé ló já mọ́ mi lọ́wọ́. Destiny tí mo dẹ̀ dúró nítorí tiẹ̀ ni mo ṣe dé ọ̀dọ̀ bàbá yìí. Tó mú mi wá sí bàbá ẹ̀ tẹ̀ lọ sí ìṣàlàyé lọ́dọ̀ bẹ́ẹ̀ tó. Destiny, wàláì tí wọ́n lè láyé oṣù jẹ́ ìyẹn nínú ayé wọn. Èpè òtí wọ́n máa ń sọ ẹgbẹ́ wọn gbọ́dọ̀ gba ìwé òkú. Wọ́n sáré lẹ́yìn o, wàláì tí wọ́n láì sí àlùkò yá ni. Pẹ̀lú òkú Ọlọ́run sẹ́ ò tún jẹ́ ìyàwó ayé wọn. Gbogbo tó bá ní wọ́n sọ pé ó ti ṣẹ̀yà tó bí ẹlọ́wọ́ àgbọ̀dọ̀ wá lọ́wọ́ ẹ̀. Tó bá wà lọ́nà yẹ, wàláì tí wọ́n láì wà máa lé ní òní bá. Tí wọ́n bá ń lọ ọmọ sùn fún gbogbo ayé ní 1 million, tó bá sára máa 50,000 lọ ẹ̀. Tó bá rí aṣọ yìí kẹ́yìn kọ́ ni mo bí yẹ pé wọ́n kí ọmọ gbé àbúrò ọmọ ìyá lé. Bàbá mi náà yẹ, wàláì tí wọ́n láì wà máa lé ní òní bá. Tí wọ́n bá ń lọ ọmọ sùn fún gbogbo ayé ní 1 million, tó bá sára máa 50,000 lọ ẹ̀. Tó bá rí aṣọ yìí kẹ́yìn kọ́ ni mo bí yẹ.
2,000 ló sọ o, Sister Oyin. Sister Oyin, 2,000 ló sọ o.
Bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, mo sọ pé 2,000, 2,000.
Ẹ sọ pé 2,000 bọ̀, èmi ń bá yín, mo rò pé 50,000 ló sọ. Abiyamọ ọ̀run o.
Pé ó ti fẹnu pa ọmọ yẹn sáyé, ọmọ yẹn ti kú sáyé.
Ah!
Tó bá sára máa 50,000 lọ ẹ̀. Tó bá rí aṣọ yìí kẹ́yìn kọ́ ni mo bí yẹ.
Ẹ má bínú.
Ọmọ ìyá lé ní mo tọ́. Tí wọ́n bá ń lọ ọmọ sùn fún gbogbo ayé ní 1 million, tó bá sára máa 50,000 lọ ẹ̀. Tó bá rí aṣọ yìí kẹ́yìn kọ́ ni mo bí yẹ pé.
Ó dákọ̀ 50, ó dákọ̀ 2,000, ó dákọ̀ 50,000.
Bẹ́ẹ̀ ló wí fún ẹ, òun ló náà ló fi ń send 3 million, ló fi send 300,000 sí àrè síyàwó ẹ̀. Nígbà bẹ́ẹ̀ náà fi ń ṣe orí burúkú, ìfẹ́ ní bá sọ̀rọ̀. Nígbà tó bá ṣòwò náà, tí ò sí kankan fún ẹ mọ́. Bàbá mọ̀ ẹ́ kò ti ṣe yàtọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn aláwọ̀ ẹ̀ o. Ẹ bẹ̀rẹ̀ sí pé àwọn olóògùn ẹ̀.
Ẹ̀yin ọmọ tó Ọmọ ẹ.
bí fún ẹ. Àbí tí ẹ bá mú mi lókun, àbí tí ẹ bá bá tẹ̀kùn lókun. Nítorí tí ẹ òun rí ẹ̀kọ́ tó lè tún rí.
Wọ́n tó lọ rà fún mi àbílẹ̀ Yorùbá fún mi. Àwọn kan ló ṣe oṣù tó fẹ́ jẹ́ kí oṣù kí fún yàrá ní 50,000 kan. Kí ni ṣe mi jẹ́ ni? Ìwọ ọmọ wo ni? Ìwọ ọmọ òṣì. Ìwọ ọmọ tí wọ́n gbọ́dọ̀ máa fẹ́ lọ́wọ́ ọmọ. Ìwọ ọmọ tó yẹ pé kàrí àgbo kò tẹ́ ní àgbẹ̀ láti bàjẹ́. Bó ṣe ń gbá orí má lè wẹ̀ wà lórí fóònù.
Ẹ gbà mí o.
Tó bá ṣe ní sẹ́ẹ̀sì bó ṣe yẹ kó ṣe sẹ́ẹ̀sì lọ, máa bọ́ ìṣẹ́ fún mi, máa bá jẹ́ kí nínú àlẹ́ sọ pé ìṣẹ́ jẹ́ tó bá ti jẹ́. Nígbà tó jẹ́ nígbà tó fi ṣe kan.
Fídíò tí ìyá yẹn fẹ́ post sí ibi tí Jesus ti mú tọ́sí ń baláyà, òun ni ìyá yẹn fi ń threaten ẹ̀ báyìí. Ó ní fídíò yẹn lọ́wọ́ bí, fídíò yẹn wà lọ́wọ́ mi báyìí. Ibi tí Jesus ti mú tọ́sí ń baláyà, òun lọ́mọ yẹn ní kọ́ máa kò yẹ kẹ́ni bọ́dí mọ̀ ìdí nǹkan tó ń ṣe òun nìyẹn. Fídíò yẹn ìyá yẹn fi ń threaten ọmọ yẹn, àwọn máa post ẹ̀ sí social media káwọn fi bá tiẹ̀ jẹ́. So the video she's talking about.
Ondo máa ń gbàdúrà kan. Ondo ní pé kẹ́lẹ́dàá mi má jẹ́ ráṣẹ́nu ara mi. Ah, gbogbo abiyamọ ẹ ní ráṣẹ́nu ara yín lórí ọmọ lórúkọ Jésù. Eléyìí ah.
Bí àwọn olórin ńláńlá bí àwọn màmá bí àwọn olórin tó kù. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe fọ̀bẹ sí ìyá wọn lọ.
Oríyọmí Àròjinlẹ̀, mo mọ̀ báyìí máa ń rò dáadáa jinlẹ̀ kẹ́ tó sọ̀rọ̀. Bá mi ò lẹ ti gbọ́ yẹn o. Ẹ sọ̀rọ̀.
Yeah. Mo kí ẹ̀yin ìyá mi àti bàbá mi tí wọn ò ní já sófo.
Àmín o.
Àgbà ìlú ìgbìmọ̀ rẹ̀. Kẹ́rí ọ̀rọ̀ tí wọ́n yẹn, mélòó mélòó ló ń ṣẹlẹ̀ káàkiri tó tún jẹ léyìí lọ. Bọ́n nǹkan tí mi kọ́ fẹ́ fàyọ ni pé ẹ̀kọ́ èmi máa rí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ayé. Mo máa rí bí ìrírí ayé, mo máa rí bí ẹ̀kọ́. Ní gbogbo tó bá ti ń wá sórí social media ayé, mi á rí bí ẹ̀kọ́ ni. Nígbà tí ẹ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, ọ̀rọ̀ tí màá sọ, ọ̀rọ̀ tí mi ní fi tí ò ní ba ayé àwọn ọmọ mi jẹ́, tí ò ní banú sàárè mi jọ́ jíjẹ́ bá máa dágbére fáyé, ó máa sọ lórí ẹ̀. Ilé ayé lọ fà á. Báyé ṣe wá kẹnu tó, bó ṣe kẹnu tó, inú kẹnu jù lọ. Bí gbogbo abáyé ṣe kẹnu tó, ta ló kẹnu? Inú táwọn wo yóò kẹnu gan. Gẹ́gẹ́ kí n bẹ̀rẹ̀ lọ́jà yìí ìyá wa, gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin abiyamọ, o ti ń ṣe abiyamọ, o tí máa ṣe abiyamọ, àmọ́ ìwọ náà máa padà ṣe abiyamọ. Tógo bá ń jẹ́ tẹlẹ́dùmarè, gbogbo ògo tó bá jáde lára ẹ̀ kò ní gbapò ní kúkú. Gbogbo wa abiyamọ tó bá gbọ́ mi lákòókò yìí, làálẹ̀ lórí ọmọ, ìjọ tó kúnlẹ̀, tó bá mọ ìjọ tó kúnlẹ̀, tó bá mọ oore ọ̀fẹ́ tó rí gbà, tó bá mọ oore ọ̀fẹ́ tó rí gbà, ìjọ tó kúnlẹ̀, tàbí amọ́ jáde, tọmọ jáde lábẹ́ à, ó yẹ kó mọ̀ pé o ò gbọ́dọ̀ sọ aburú pẹ̀lú ọmọ tó tara ẹ̀ jáde. Ó yẹ kó mọ̀ pé gbogbo tó bá sọ àṣẹ ni lórí ọmọ tó bá ti gba bẹ́ẹ̀ jáde. Ó yẹ kó mọ̀ pé ọmọ tó bí ṣẹ́rí Elédùmarè, ọ̀rọ̀ ẹ gba sùúrù o. Ìwọ tó bá discover ló máa mọ̀ pé Ọlọ́run yìí kò kí jẹun gbé, kò fẹ́ kí wàhálà èèyàn kankan kó já sásọ́nu wa. Ẹ jẹ́ ká ti bí wò. Ẹ wo ọmọ tá a bí, tá a bá ti bí wọn, ṣáwàlà lọmọ àwa kọ́ o, àmọ́ ó fún wa pé kán lè jẹ́ olùrànlọ́wọ́ fún wa. Ìgbà tó bá wà ní kékeré, ẹ wò báwa ṣe máa jẹ́ olùrànlọ́wọ́ fún wọn. A máa lọ school, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo. Òótọ́ gbogbo òbí kọ́ ló ń ṣe, àmọ́ òbí tó yẹ pé kò dúró lórí ọmọ, ẹ kà pé irú òbí bẹ́ẹ̀, èmi kà fún ẹni òfò. Gbogbo òbí tí ò bá ti stand by lórí ọmọ ẹ̀, ó ní òní jẹ́ kó mọ̀ tó bá wà, jẹ́ kó mọ̀ pé ó ní, tí ò bá sì lo mímọ́ pẹ̀lú wọn, táwọn ọmọ ẹni mọ̀ pé kó iṣẹ́ rí Elédùmarè kò kí jẹun gbé. Kó o dàgbà, tọ́mọ ẹ bá ti dàgbà, tó bá ti tó stage kan, kó ọmọ tiẹ̀ náà jẹ́ olùrànlọ́wọ́ fún ẹ ló jẹ́. Ìgbà tó bá ti wá fi nǹkan burúkú, ó dàbí ìgbà tí ìyàwó mi tó bí ọmọ tó bí láàsì yìí ni mo wá wà lọ́sítù pẹ̀lú ẹ̀. Ẹ̀yin abiyamọ, làálàá yín ò ní já sófo. Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ẹ tẹ́wọ́ àdúrà. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá ń gbọ́ mi, làálàá yín ò ní já sófo lórí ọmọ. Obìnrin ń gbìyànjú o, obìnrin ń try o. Gbogbo ẹnu mo fi sọ. Ìjọ tí ìyàwó mi fẹ́, ọmọ tí ìyàwó mi bí láàsì yìí, ó fẹ́ bí ọmọ yìí, ó kọ́kọ́ yá ìgbẹ́ kan, ẹ̀rù bà mí pé á ti tóbi Elédùmarè. Ẹ wá sọ fún mi, ọ̀rọ̀ wo ló fẹ́ sọ fọ́mọ ẹ̀? Èpè wo ló fẹ́, àdúrà wo ló fẹ́?
Ṣe lórí ọmọ tó bí? Èpè wo ló fẹ́ ṣe tí ò ní hápùn bẹ́ẹ̀? Gbogbo ẹ̀yin òbí tẹ́ ẹ̀ ń gbé àwọn ọmọ yín ṣépè, wàhálà irú ẹ̀ ò mọ ò ráyé wá. O kò fẹ́ kí tiẹ̀ já sófo lásán ni. Gbogbo owó òbí tó bá ti ń lanu ẹ̀ṣẹ̀ ọmọ tó bínú ẹ tó jáde lójú ara ẹ tó ti ń gbé ṣépè, tàbí ìwọ ọkùnrin náà tó ń gbọ́ ọmọ tó mọ̀ pé wọ́n ló bí, ó tiẹ̀ jọmọ ẹ kò jọmọ ẹ, èwo ló mọ̀ tó fẹ́ sanjọ́ fún ẹ? Ṣé gbogbo ọmọ tá à ń bí, àìmọye ọmọ ẹlòmíì kò gbádùn ọmọ ẹ, ọmọ ọlọ́mọ ló ń gbádùn. Ẹ wo Elédùmarè, ẹ wo ọba tó láyé òun ọ̀run. Ẹ wàá wá mú ọmọ tó bí, kí lọmọ ẹ ò bá ṣe sórí ọmọ? Ọ̀rọ̀ òbí, ọ̀rọ̀ òbí sóyè, ọ̀rọ̀ òbí sọmọ, ẹ mọ̀ pé ó dàbí ọ̀rọ̀ àwọn àtẹ̀yìn, àwọn àtẹ̀yìn bọ́rọ̀ òbí ṣe rí sọmọ nìyẹn. Torí ẹ̀ tóbi bá ń bọ́mọ sọ̀rọ̀, ìwọ ọmọ tó o bá ti gbọ́ nǹkan tó bí ẹ sọ, ọmọ ìyá mi, ò ń bọ̀rùn ẹ jẹ́, ò ń banú sàárè ẹ jẹ́ ni. O ò ṣe èèyàn kankan, ara ẹ ló ń ṣe. Ìwọ òbí tọ́mọ ẹ ń sọ nǹkan fún ẹ pé mọ́mì àbí dádì, ẹ má jẹ́ ká ṣe nǹkan báyìí, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí, ìwà tẹ́ ń wú yìí ò dáa, tó onírọ̀ ò ní gbà, ó ń bẹ̀ yìí ẹ jẹ́, ó ń bánú sáré ẹ jẹ́. Ṣẹ́rí ọ̀rọ̀ ya Destiny Boy, èmi rí bí ìrírí ayé, mo dẹ̀ rí bí ẹgbẹ́ yìí tẹ́ ẹ rí. Ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́? Ẹ̀kọ́ wo lẹ fẹ́ mú? Báwọn ṣe fẹ́ rí, bí ìwọ ṣe fẹ́ rìnrìn ayé ilé ayé tiẹ̀, bó ṣe fẹ́ kó rí fóun, ó ti sọ ọmọ ẹ ní kì í ṣe ọmọ tèmi. Ẹ̀yin aláròjinlẹ̀ dáìdá, ẹ̀yin dẹ́ ní làákàyè, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ súnmọ́ mi. Ọ̀rọ̀ tèmi máa dàbí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ mi ò rí ẹ̀ explain ẹ̀ ṣá bọ́ tó bá dẹjú wàá rí mú pa mi. Èmi ń ṣàfà, mi ń ṣe pásítọ̀, mi ń lọ ṣọ́ọ̀ṣì, mi ń kírun, mi ń kọ́ṣẹ́ ọwọ́. Mo ṣáà jẹ́ ẹ̀dá kan jẹ́ pé ọ̀rọ̀ mi adẹ́dá nìkan ló lè yìí. Mo jẹ́ bùfò nílé, mo jẹ́ bùfàlejò. Tónílé bá dẹjú á rí mú, tálejò bá dẹjú á rí mú. Èyí tí ò bá ti dẹjú ẹ lè rí nǹkan kan tí màá fi dòkú mọ́ yín lọ́wọ́, bí màá ṣe máa lò náà rèé. Ìjọba ń bá dòkú, ẹni tó bá rí iná máa rí, ẹni tó dẹ̀ rí kò rí nìyẹn. Àwọn tànádà ṣẹ́rí ọ̀tọ̀ ṣẹ́rí. Ẹ̀yẹ́ kí mi sọ̀rọ̀ kan, ẹ̀yẹ́ kí mi sọ̀rọ̀ kan. Ṣẹ́rí ìwọ òbí tó bá mọ ìrànlọ́wọ́ tó lọ́n ṣe fún ẹni, ṣé àwọn ọmọ tá à ń bí ṣàwàlà ni wọ́n ni? Mo ń wò pé o máa tó stage kan, o máa dàgbà kó o lè rèèyàn tó èèyàn tó máa ràn wọ́n náà lọ́wọ́ lálẹ́ ló fi ń jẹ́ ká máa gbarún ara wa jáde náà. Elédùmarè kó tó ṣe nǹkan, kó tó dá ayé òun ọ̀run, ó ti rò. Ẹ̀yin náà wò, ẹ wò, torí ẹ̀ máa gbogbo tó bá ti dé bẹ́ẹ̀ mi, èmi máa mọ̀ pé àmúwọ́ Elédùmarè ni. Gbogbo tó bá ti dé bá mi láyé mi kò ní bẹ́ẹ̀ rí nǹkan tó tún fẹ́ dẹ́rù bà mí mọ́ níbi tí mo bá yé mi délé ni. Ìjì ayé jà mí mi mímì mi, atẹ́gùn fẹ́. Mo ní kílẹ̀ lanu pé kó yá, ó yá, kílẹ̀ lanu kó tiẹ̀ gbé mi nílẹ̀ ní ìwọ ọ̀hún ò ní àkókò ẹ̀ ò tí tó, àmọ́ ojú ẹ̀ á rí. Ìrírí ayé mo fi ń bẹ̀yẹ̀ yẹn ta ìrírí ayé mi kọ́ nǹkan kan, mi mọ̀ kankan nu báyìí, mi kàwé mi, ìrírí ayé ló ń gbé ló mo fi ń fàájà fún yín. Ṣẹ́rí ìyá Destiny Boy, bó ṣe kọ pé ayé ìgbẹ̀yìn ayé tòun, bó ṣe wish káyé tòun rí ló ti wish ọmọ ẹ̀ yẹn, ó dẹ̀ ti bó ṣe fẹ́ kó ló dẹ̀ ti rí bẹ́ẹ̀. Ṣé kò tán ìjọ tó wá gbọ́ tó lójú kí lórí ẹ̀kọ́ wo ló mú, àròjìn wo ló rò jinlẹ̀ lórí tiẹ̀? Ṣé orí bí ìrírí ayé àwa ní kó fi ṣe yẹ̀yẹ́ o, àní kó fi ṣe yẹ̀yẹ́ o, àní kó gbé ṣépè o fún àtẹlẹ́dùmarè lẹ̀ o. Fún ọba má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ tí ó kún ẹ lọ́wọ́, tí ó kún ẹ lẹ́sẹ̀, bí a bá ṣe kọ́ pé jọ́ni tí wọ́n ṣe fẹ́ rí nìyẹn. Agboolé tiẹ̀ yàtọ̀ ságboolé tèmi. Ẹ wo bí inú agboolé kọ̀ọ̀kan bá dániwáyé ń fún wọn ní òpó náà kan àbópó náà méjì, káwọn yòókù lè múná lọ́wọ́ ẹ̀, káwọn yòókù lè múná. Tó bá wá wù kẹ́ ẹ pa jẹ, tó bá wù kẹ́ ẹ bọ́ jẹ, tó bá wù kẹ́ ẹ yán jẹ, ó ti yàn sí fún yín, ó kù sọ́wọ́ yín. Tẹ́ bá dẹ̀ fẹ́ wà ní òkùnkùn títí láéláé, ẹ pa jẹ kẹ́ ẹ wà ń bẹ̀. Kò kún Elédùmarè, èrò pọ̀ tó dá, kò dẹ̀ lè dá gbogbo ilé kọ̀ọ̀kan lólógo. Àwọn ẹ méjì ẹyọ kan lẹ máa rí, àwọn kan wá máa múná. Tó bá ṣe ń múná, iná tó máa mú ló máa boost àwọn everybody.
Bọ̀bọ̀ orí ẹ̀ pé orí ẹ̀
Ṣẹ́rí ọba, mo discover nǹkan kan pẹ̀lú Elédùmarè. Ìjì ìrírí ayé Ló máa jẹ́ kó ní àròjinlẹ̀. Tó bá ní àròjinlẹ̀, ò lè ní bẹ̀rù. Tó bá ti ní àròjinlẹ̀, ó ti lóhun gbogbo. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ máa tọrọ fáròjinlẹ̀, ẹ máa tọrọ kọ́ lọ́n yọ̀ọ̀da àròjinlẹ̀ fáwọn ọmọ yín. Tí o bá ti ní ayé, tó bá ti ń gbé ayé, tó bá ti ní àròjinlẹ̀,
Ẹ jẹ́ bá engage live yẹn o.
Tó bá ti ní àròjinlẹ̀, gbogbo nǹkan wàá kàn máa rí àtẹn tó tẹ̀ mọ́lẹ̀ o, àtẹn tó ṣépè fún ẹ, wàá kàn máa wọ pé ẹ̀yin nìyẹn, adẹ́dá nìyẹn. Torí pé ìwọ máa máa bẹ̀rù nù sàárì ẹ, ìwọ máa máa bẹ̀rù jọ́ tó máa dágbére, tó ní lè dágbére fọ́kọ, tó ní lè dágbére fáya, ò ní lè dágbére fẹ́yàn kankan pé mo ń lọ ìrìn àjò tí mi ní dé mọ́, òun ò ní lè sọ. Ìyẹn ni wàá máa bẹ̀rù, ìyẹn ló máa wà lókun àyẹ. So bílẹ̀ ṣe ń ṣú, bílẹ̀ ṣe mọ́, orí ìyẹn ni wàá jókòó sí pé ah, jẹ́ ń gbà ká mú fọba dẹ́dà. Ọmọdé sì bọ́dà ń sọ ẹ̀, àwọn kan ló sáré, àwọn kan ń ṣépè. Ah, ah, èwo ń tiẹ̀? Ìwọ wíṣì ẹ pé ìwọ lọ ta bára ṣìṣe tó ṣe, Elédùmarè má bá mi fìyà sáré jẹ ìyá sáré, bá mi ṣàforíjì. Báwo lórí ṣe fẹ́ mì tọ́wọ́ ní mì? Báwo la ṣe fẹ́ rí torí òní mì lọ́rùn ẹni? Gbogbo ṣé mi ni mo mọ̀? Ṣé ta ló mọ̀? Àmọ́ irú ẹ̀ṣẹ̀ wo ló ń kálukú ń dá? Irú ẹ̀ṣẹ̀ wo ló ń kálukú ń dá? Kó jáde kó wá sọ. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tí yóò ní já sófo lórí ọmọ o. Ológo ọmọ yín, ológo, ológo, ológo tó bá wà ní ọmọ yín, lágbára Elédùmarè, lágbára Elédùmarè.
Ọkọ Àlàbí.
Ayé ò ní fẹnu pògo ọmọ yín. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló ń pògo ọmọ ẹ o.
Àmín lórúkọ Jésù.
Ọ̀pọ̀lọpọ̀ òbí. Mo máa ń rántí ìgbà tí mo wà ń kékeré, bàbá mi máa ń sọ kankan sínú ayé mi.
Sisi Kelly, you are welcome, my darling sister.
Bàbá mi máa ń sọ kankan nínú ayé mi. Bàbá mi máa ń sọ kankan, ó sì wà ń bèrè mi dọ̀la. Bàbá mi máa sọ wípé ó bí ìgbà tí kéèyàn máa ṣépè fún yàn, bóyá àwọn ègún yẹn gan, àwọn èpè yẹn gan ló wá ń já mi tó ti jẹ́ kí n jáde láti jọ yìí. Àmọ́ bàbá mi náà sì ni, kò sí nǹkan tó lè is my father tó fi wọlé sùn, mo gbà fún ni bó ṣe ní bó ṣe wò wọn ni kò láròjinlẹ̀ níbẹ̀. Àmọ́ ó dé èmi tí mo láròjinlẹ̀, èmi jáde látara ẹ̀. Ẹ rí pé kàyéfì lọ́lọ́ ni ó máa mú nǹkan míì jáde, á ṣe nǹkan míì gbà míì, ẹ wò pé akọ ẹ wò pé akọ. Ẹ tó bá mọ ibi tí mo ti jáde, ẹ kí mi pé ẹ kú, ẹ ó kú ewu bọ̀bọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ló ń kálukú bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, inú agbo ló ń kálukú bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ah, ìyá Destiny Boy, ìyá mi, ìwọ ló ló mẹ́, ó dẹ̀ ti hápù bẹ́ẹ̀.
Ó ti fi dára tó wù ú, àbí?
Sórí ẹ̀kọ́ sì táìmù, ẹ̀kọ́ sì ní gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ jáde ní abiyamọ ẹ̀ kí ọ̀pọ̀lọpọ̀ kí ìròkó tó sọ. Ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ò mọ kò mọ nǹkan tó ń pè lábiyamọ, kàn ń ṣàbiyamọ ni. Ọ̀pọ̀lọpọ̀ kàn ń fi òbò bímọ, ọmọ kàn ń jáde ló gbẹ, ó kàn ń useless ọmọ tó ń bí ni, kò mọ nǹkan tó ń jáde lára wọn. Ọkùnrin míì kàn ń dógò kiri, ó kàn ń bímọ kiri, ló ṣàbí pèmí náà ṣáà bímọ, kò mọ nǹkan tí ó ń pè lọ́mọ. Ẹ mọ̀ pé àwọn ọmọ ìlọ́lá yín.
Random account.
Ẹ mọ̀ pé àwọn ọmọ ẹ̀ sórí tó bá ṣe àṣìṣe tó ti adáyé ń bẹ̀rù, àṣìṣe tó burú, àwọn ọmọ ẹ̀ ló máa jẹ́ bíi backup fún ẹ, tó máa rántí láti ṣe sàárà fún ẹ. Sàárà tó bá rántí lélẹ́dùnmọ́, ó ṣeé ṣe kó dáríjì ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ ronú, ẹ jókòó, ẹ ronú o. Àròjinlẹ̀ ló ń gbogbo, kò sí nǹkan kan bí kankan. Tó bá ti láròjinlẹ̀, gbogbo nǹkan máa wà sọ, gbogbo tó bá fẹ́ dá sí mọ̀mọ́ ìfẹ́ fọ̀rọ̀ dá sí. Ọ̀rọ̀ mi ò tún yẹ lọ. Ìyá mi, ẹ̀yin bàbá mi, à á jèrè ọmọ o, ire o.
Yeah, Àròjinlẹ̀, thank you so much. Títò, ṣe fẹ́ sọ̀rọ̀ àbí kí Sisi Kelly sáré sọ̀rọ̀ náà? Ok, Títò láwọn wà níbi táriwo wà. Sisi Kelly.